Ṣe bàbá, má ṣe jẹ́ kó pẹ́. Àdéhùn tó bá mi ṣe bàbá mi ò wá, má ṣe jẹ́ kó pẹ́ wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Àdéhùn àlùkáwà níní o, ẹrù Ọlọ́run ni tolúwa ni ó ṣe. Àdéhùn Ọlọ́run ni, tolúwa ni ó ṣe. Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn o. Ọmọlèrè ayé, jẹ́ kí rọ́mọ pè rán níṣẹ́ wa. Ọmọ ládùn ìgbéyàwó bàbá wa. Bá tó ṣe tààrà wọn síwájú. Ṣé tèmi láṣẹ pé wàá torọ́ lọ́mọ ló láyé. Àrà máa kà bàbá wa. Wọ́lá ìjẹ́kàn rẹ Ọlọ́run ọba. Wọ́lá kún fàyà kún. Dámì lóhùn. Ẹni tó fara tì ọ́ kì má kí jogún òfo. Ẹni tó fara tì ọ́ kì má kí dèrò ẹyọ. Mo fara tì ọ́ o Elédùmarè, jẹ́ n rọ́mọ gbẹ́jọ́ ààyè. Ìwọ ló ṣe tàwọn aṣíwájú, jẹ́ ń lẹ́nu ọpẹ́ wà àdéhùn tó bá mi ṣe bàbá, má ṣe jẹ́ kó pẹ́. Àdéhùn tó bá mi ṣe bàbá mi ò wá, má ṣe jẹ́ kó pẹ́ wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Àdéhùn àlùkáwà níní o, ẹrù Ọlọ́run ni tolúwa ni ó ṣe. Àdéhùn Ọlọ́run ni, tolúwa ni ó ṣe. Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn o. Àwùsù bí láì mìnà ṣaitani rọ̀jìm. Ọlọ́run yà mí èṣù, èpò nínú àlìkàmà kò má dá.
Salamu alaikum ma.
Wa alaikum salam.
Ẹ rà ma. Ẹ lẹ ma. Ẹ rà, ẹ pẹ̀lẹ́. Ah, ṣọ́ọ̀ṣì a máa sàárọ̀ Monday yìí tẹ̀gbẹ́ ń pààrọ̀ Monday ṣeré.
Orí sọ, èmi ò fi Monday báyọ̀ ṣeré o. Ọjọ́ Monday ọjọ́ ajé ni fún mi. Wọn pa àwọn tó máa rà tó máa ṣe gbogbo ẹ̀ ọjọ́ Monday náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ Yorùbá náà ló sọ wípé ọ̀rọ̀ tó bá yẹ ká fi àárọ̀ sọ kéèyàn má dá dúró dalẹ́.
Ṣé kò sí?
Ọ̀rọ̀ ara ẹ̀ ni mo wá bẹ́ẹ̀ sọ. Mo ti rò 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 mi ò ríro. Mo gbé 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 mi ì rí bí gbé kalẹ̀ mọ́. Mo wá wò wípé ah, tí bá má dákẹ́ tara mi á bá mi dákẹ́. Mi ò dẹ̀ fẹ́ kí lajú mi lẹ̀ kí sàlùbọ̀ kó wọ̀. Káwọn tó bí wa gan-an kọ́ má bàa máa sọ wípé ah, ẹ̀wẹ̀ ni táwọn fi ayé lẹ̀ fún. Ìdí nìyẹn tí mo ṣe jí wá láàárọ̀ yìí.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an, àǹtí mi?
Mustapha, mo fẹ́ kó sọ ohun tọ́lọ́hun ò tí ì ṣe fún ẹ.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulilayi.
Alhamdulillah rabbil alamin.
Ọlọ́run ṣeun, adúpẹ́. Òótọ́ ni, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ pé nínú oríire téèyàn máa ṣe láyé yìí, èèyàn gbọ́dọ̀ ní nǹkan ìrìnsẹ̀, ó sì lọ́kọ̀.
Alhamdulillah.
O gbọ́dọ̀ nílé lórí nítorí ọjọ́ alẹ́ ibi téèyàn máa forí kà sí òní.
Alhamdulillah.
Kéèyàn níyàwó, ó bá wọn fẹ́ yàwó.
Adúpẹ́ fọlọ́run.
Ó sì lówó.
Astaghfirullah.
Ara oríire Ọlọ́run ni.
Alhamdulillah.
Inú àwọn ẹbí gan pàápàá dùn wípé a lólóríire láàrin wa. Ṣùgbọ́n jọ ṣọ́mọ ò sí ní ohun tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó tọ́ka sí péyàn gbọ́dọ̀ ní láyé.
Mo béèrè ní o.
Ó wà ńbẹ̀.
Kí la wá ń sọ? Ìyàwó ẹ̀ ló gbé sínú ilé yìí látìgbà tó ti wà nínú ilé yìí. Kò yé kò pa. Ẹ́ ṣé bàtẹ̀ ṣe máa máa wò nìyí? Ọjọ́ dẹ̀ ń lọ lórí ẹ̀. Ẹ́ ìwọ náà kéré sí i, òun dàgbà sí ni. Ó yẹ kó ti lọ́mọ, kó ti lọ́mọ, kó ti lọ́mọ. Ó dẹ̀ jókòó.
Sister mi, ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ọba nìkan ló ń ṣọmọ. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè ṣe ọmọ. A máa máa bẹ̀ ẹ́, àdákẹ́ ẹ̀bẹ̀, ara ọwọ́ ẹ̀bẹ̀ sọlọ́run ọba, á dẹ̀ gbàdúrà wà ń jọ kan. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ohun tó ṣe gbogbo ń tẹ kà á yẹn fún mi pátápátá, aṣọmọ náà fún mi.
Ẹ mi ò ní ò ní ṣe. Àmọ́ tí nǹkan bá wá fẹ́ rí bó ṣe rí, ó níbi téèyàn ń gbé ká.
Ibo la tún fẹ́ gbé kà? Ibo la fẹ́ gbé kà? Máa bẹ lọ́run náà ni.
Má wulẹ̀ tẹ̀gò, bàbá bẹ lọ́hùn náà. Gbogbo kíbi lọ́lọ́run máa ń dojú àdúrà kọ.
Ó fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn.
Ká fi ilẹ̀ fọ́ lọ́hùn. Ká fi ilẹ̀ fọ́ lọ́hùn. Ọlọ́run pa kò sọ pé kéèyàn tẹ̀gò. Ah! Wa alaikum salamu jàre wa rahmatullahi barakatu.
Ó máa ṣe àárọ̀ Monday.
Bẹ́ẹ̀ni. Kí ló dé tí gbogbo yín ti mọ Monday mọ̀ mí báyìí? Ó dà kò sí láburú. Mo kàn ní wá bẹ̀ yín wò náà ni.
Alhamdulilayi, ẹ ṣeun gan ni mà, ẹ ṣeun. Ẹ kí wàá ní jíjẹ mà?
Máa jẹun o. Dóò mo ti jẹun kí tó kò lé mi o. Àmọ́ mo tún máa jẹ mí. Ṣé wédú tó máa ń fi irú sí dáadáa yẹn wà? Ó wà. Bá mi rò mọ́lá. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ kọ́ àlejò alájà.
Panla ni ó mọ̀ pé mi ń ṣe ẹran mọ́ o. Ẹ panla àbẹ́já. Ohun tí mo fẹ́ nìyẹn. Ó káre.
Sister mi, kò sí nǹkan tẹ́ fẹ́ tọmọbìnrin yìí ò kì í ṣe fún yín o. Gbogbo ìgbà tẹ́ bá wá kẹ́ wá bíbá ilẹ̀ márùn lọ́sẹ̀, ẹ máa ń jẹun, ó dẹ̀ máa ń fún yín. Ìyẹn jẹ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kẹ́ ẹ rántí ọmọbìnrin yìí o, nígbà tí mi ò tí ì jẹ kankan, tí mi ò tí ì ní kankan, tọ́lọ́run ò tí ì dá mi lóhùn. Èmi àti ẹnìkan là ń kópa o. Mo fẹ́ kẹ́ ẹ rántí o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ ẹ.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, Mustapha ni.
Bóò ni?
Ẹ wo, inú rúrun ló pariwo látàárọ̀. Bóyá oúnjẹ kan ló tiẹ̀ jẹ látàárọ̀ ni tó wà fẹ́ tinú ẹ̀ kò yé mi àfà.
Kí lẹ wá ti lò fún?
Mo ti ka kìrìsì sínú mi fún un. Ó mú bákan náà ni àfà.
Allah akbar. Àbí? Mustapha, kí ló ṣe?
Ṣálábù wa Ọlọ́run.
Ṣó ti máa ń ṣe é bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Láti kékeré.
Mustapha.
Ìtọ́ yín máa ń ké.
Ṣálábù.
Mo ti mọ nǹkan tó ń ṣe wọ́n. Òpó onú ló máa jẹ́.
Òpó onú?
Bàbá mi lè tọ́jú nǹkan tó ń ṣe wọ́n yẹn.
Òpó onú?
Àfà, kí ló ń jókòó nú?
Mi ì fẹ́ gbọ́ rí.
Ó yá, ẹ ti jẹ́ ká máa gbé lọ ilé kéwú náà. Ẹ jẹ́ ká máa gbé lọ sílé kéwú. Ó yá, ó yá, ó yá. Ẹ bá mi gbé àfà.
Mustapha, gbé. Mustapha.
Ẹ bá mi gbé.
Allah akbar. Pẹ̀lẹ́.
Báwo ló ṣe fẹ́ ká ṣe báyìí?
Nǹkan tá a lè ṣe wà nítorí bàbá mi ló mọ ìtọ́jú nǹkan tó ń ṣe wọ́n yẹn.
Bàbá tó wí yẹn, báwo la ṣe máa dọ́dọ̀ wọn tá a máa fi róògùn gbà fún un?
Ibẹ̀ jìnnà gan-an ni. Ó dẹ̀ máa ná wa lówó tó pọ̀ gan-an. Àmọ́ èmi ò ní owó kankan lọ́wọ́ tí mo ṣe wà yẹn.
Ọ̀rọ̀ owó yẹn gangan ni problem tó wà nílẹ̀ báyìí. Kí ló fẹ́ ká ṣe?
Èmi náà ò lówó lọ́wọ́, ṣùgbọ́n owó iléèwé mi wà lọ́wọ́ mi.
Owó square kẹ̀. Èmi náà àfẹ́ ìṣẹ́ pé kò náwó square. Eléyìí tí nínú gan-an, ó sì sanwó square lánàá ni.
Alájà, ìlera lọ́rọ̀, ẹ yẹ ká lówó school ọ̀hún.
Mutiat, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan fún nǹkan tó ṣe fún mi. Kò kí ń ṣe gbogbo èèyàn ló lè ṣerú ẹ̀ fún yàn. Tàlámìsì lásán lèmi àti ẹjọ́ jẹ́, akẹ́kọ̀ọ́ jọ ni wá. Ó dẹ̀ ṣe àdúró yẹn fún mi láì mẹ́rẹ̀ tó ṣú mi rí. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ. I so much appreciate you. Ọlọ́run ọba aládìpẹ̀lẹ̀ ẹ̀san á bá mi san ẹ́ lẹ́san lóore.
A kò lè dúpẹ́ lọ́wọ́ mi rárá. Nítorí Kùránì sọ wípé èèyàn tó bá ṣe dáadáa, ó ṣe fún orí ara rẹ̀.
Man amila salihan falinafsihi. But ṣé o sọ pé kíní ẹ̀ ò ní ṣe mú báwọn dáàdì ṣe sọ?
Láṣà kàfí, kò sí èméjì nínú ẹ̀ rárá. Nǹkan tí àwọn ọmọ ṣe jùlọ ní ìlera ọmọ ènìyàn.
Ah, inú mi á dùn tó bá rí bẹ́ẹ̀ o, ó ṣe gidi gan. I appreciate you so much.
Olúwa ni ó ṣe nígbẹ̀yìn o.
Ṣé.
Ìbẹ̀rẹ̀ ewúro lọ́lọ́ máa ń korò bí gbogbo.
Ebi torí ẹ̀ náà làwa náà ṣe sọ pé kò fẹ́. Kí wá nìyẹn ṣe? Nítorí ẹ̀ la ṣe máa dákẹ́ kú. Ọ̀ ó dà.
Àtẹ̀rámàdúrà ni. Máa fún yín ìwé àdúrà kan tẹ́yìn náà máa bá mi ṣe.
Ìwọ kọ́ ló máa fún mi, mo ní tèmi. Èmi náà gbàdúrà fún yín.
Àdéhùn tó bá mi ṣe bàbá, má ṣe jẹ́ kó pẹ́.
Ọlọ́run, Ọlọ́run ọba, irú ọ̀dọ́ wo wá leléyìí Ọlọ́run?
Bá mi ṣe bàbá mi o, má ṣe jẹ́ kó pẹ́ wá.
Ó dé sórí ẹyọ kan ṣoṣo yìí fún mi. Jẹ́ kí èmi náà lọ́mọ láyé.
Ìrètí pípẹ́.
Bó bá ṣe wípé kí n bí láàárọ̀, káwọn èèyàn wọnú ilé ìwà kọ́ wá kí mi kò ewu ọmọ tó bá dalẹ́ kan gbègbì kí tí ẹ wọ́n kémi náà lọ́mọ láyé.
A'udhu billahi minash shaitani rajim. Orí àṣedalẹ́ lọ́lọ́run máa ṣe fẹ́mi àti ẹ̀. Kí ló ń tọrọ yìí lọ́dọ̀ Ọlọ́run? Kí ni nǹkan tó ń tọrọ yìí? Alájà, àbá ọmọ tó máa dúró bá wa ṣeré, tó máa mọ̀ wá táwa náà máa mọ̀ ní Ọlọ́run máa ṣe fún èmi àti ẹ̀. Má jẹ́ kí Ṣètánì gbẹnu ẹ sọ̀rọ̀. Ibo ló sọ ìmọ̀ ní ẹ sí?
Èṣù wà dá. Ṣó dàbí ẹ̀rọ tèmi ṣe ń rí mi báyìí? Ó ń pè mí lágàn, ó ń fọmọ bú mi.
Ooo, alájà, jẹ́ kí n béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń fọmọ bú ẹ yẹn, ṣáwọn ló ń ṣọmọ? Àbí wọ́n fúnra ẹ ló ń ṣọmọ? Ọlọ́run ọba ló ń ṣọmọ. Kò dẹ̀ kúrò lórí ìtẹ́ ẹ̀, ó wà ń bẹ̀. Òun náà làá túbọ̀ máa rawọ́ ẹ̀bẹ̀ sí. Kí wàá ní gbogbo èyí tó ń sọ yìí? Mo fọlọ́run bá bẹ́ẹ̀, mo fi ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ́ẹ̀, dákun. Má jẹ́ kí Ṣètánì gba èrò ọkàn ẹ̀. Mo fọlọ́run báyìí, mo fi bẹ́ẹ̀. Jọ, má sọ ìmọ̀ ní ẹnu, dákun torí Ọlọ́run, dákun. Má sọ ìmọ̀ ní ẹnu. Gbogbo ni ò tí ì gbà.
Àdéhùn tó bá mi ṣe bàbá,
Dákun torí Ọlọ́run.
má ṣe jẹ́ kó pẹ́.
Ọlọ́run ó gbàdúrà wa, Ọlọ́run ó ṣe dáadáa.
Àdéhùn tó bá mi ṣe bàbá mi o, má ṣe jẹ́ kó pẹ́ o.
Wa coded òun bó ṣe ń lọ gbogbo ẹ̀ dẹ̀ ṣàpàpà lára ẹ̀ láàárọ̀ gbọ́dọ̀ ń sọ fún ẹ, jẹ́ sọ fún ẹ. Èmi ò ń bẹ́yìn ìwé lẹ̀ mọ́ o, àti ẹ̀mẹ́yìn wá yẹn mi ì ṣe mọ́ o, kò yọ owó mi.
Wo wá jẹ́ kí n jẹ́ láwọn nǹkan torí nǹkan tó bá ṣá ó ti ṣá ó ti bàjẹ́ nìyẹn. Bó ṣe ń wè mí kò ṣá lọ́dọ̀ tèmi, ó ń dán mọ́ránmọ́rán ni, ó dán síbẹ̀, ó dúró tán Ọlọ́run ṣó mọ̀ ni jákan jákan tí wàá ti já ẹ̀kọ́ já.
Ó ṣe Wásílà ọmọ mi.
Àlàyé dá mi ló jọ ibi ń pa bàbá yín o. Ọlọ́ ẹ á jẹ́ kó já prapra o, wàá ṣe lọ́wọ́ mi. Òtún já òtún o.
Owó jọ ẹ fún mi lówó.
Mi ní jèrè ẹ̀, ó yà wẹ̀rẹ̀ ni tí mo máa ga kí gbogbo ẹlẹ́dàá ó bẹ̀ ọwọ́ mi. Ṣé mo ní fẹ́ lọ́wọ́ mi?
Ẹ fún mi lówó ṣe sọ̀tà náà ni ẹ jẹ́ fún mi lówó mi ò rojọ́.
Ọ̀dọ̀ tí màá sọ̀rọ̀ kí ló máa ṣe.
Wáyé wọn lò jẹun lánàá ò sanwó. O tún fẹ́ jẹ tààrọ̀ wọn ni kò mówó ọ̀ka gidi kò ní. Ó jẹ sanwó.
Ẹ bá gbọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ gangan tó ń ṣe yín gan, eléyìí ìṣẹ̀lẹ̀ náà fòun lẹ́ẹ̀mí tí mo máa ga lórí kí ni.
Ẹ sanwó owó ni ká ẹ sọ. Ẹ wí àwọn ọ̀fẹ́ lọ lóògbò orí ìdánwò.
Owó sùn.
Ẹ mú wọn jà láyé.
Ẹ gbàgbé gbogbo yín jẹ.
Ẹ ṣe
Ṣé ọkọ̀ tó ń jẹ ẹnu ni? Ṣé ọkọ̀ tó ń jẹ ẹnu yẹn? Òun ló pè é.
Orí ọ̀rọ̀ ni.
Oúnjẹ lọ́wọ́ yìí kì í máa sọ. Ṣé bóyá tó ń jẹ ẹnu ló pè é?
Ẹ ṣe bá a sọ.
Èmi wà náà tó ń jẹ.
Mo ti ní ìsìn ẹ̀yìn èmo
Ìṣàbọ̀dárọ̀. I go love yẹ́ yìí sì love ògùn ló máa pa ìyá ẹ̀.
US mo wà.
Yẹ filẹ̀ ọmọ mi ṣàprápra.
Ọmọ ṣàprápra bá wà bí kò gbólé burúkú bàbá ìsọ̀rọ̀.
Wẹ́dà yẹn. US mo ti kọ́.
Ẹgbẹ́ ìyá ẹ̀ ló gbé.
Ta ló dá
Mo ti mí jẹ ọmọ.
Àbí ìyá ẹ̀ sì jẹ́
Afọ́ mi lẹ́nu yàmà yàmà mo mọ style kan tó wà lọ́mọ.
Àwọn personalities làwọn àbí tá a bá dé ẹ̀kọ́ mọ̀ ẹ̀kọ́ bíṣọ̀ gbúdọ̀ wà.
Máa fún ẹ yọ̀dì ni ọmọ wa gbé fún ẹ gidi ní lẹ́gbẹ̀gbẹ̀.
Ọmọ ìjọba ni wọ́n ní mo fẹ́ kó jẹun.
Ọmọ èmi.
Ẹ kó jẹ́ kó yé wọn.
Mo ga tó bá mi ò ní wá pa.
Salamu alaikum Alhaji. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú.
Mo ní kí n sọ fún yín pé gbogbo àdéhùn tá a ṣe pátápátá fún àwọn ọmọ madrasa, inshallah, a máa kó wá.
Ah, Allahu Akbar. Ẹ ṣeun, mo dúpẹ́. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín, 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 àmín ní Allah. Then àwọn ọmọ tó ṣe dáadáa jù lọ́kùnrin àtobìnrin tá a fẹ́ fún scholarship lọ sí Cairo, inshallah, àá ṣe yẹn náà.
Ah, ẹ tún bá a ṣe yìí náà. Ah, ẹ mọ̀ ṣeun o. Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín ní Allah.
Gbogbo ìgbà lọ́lọ́run máa dúró tì yín.
Àmín wàyàkùn, àmín wàyàkùn.
Mo dúpẹ́, ẹ ṣé gan.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé, Ọlọ́run máa tẹ́lẹ̀ fún yín bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Gbígbàdúrà Ọlọ́run túbọ̀ fi ṣe yín lẹ́ṣọ̀ọ́.
Àmín ní Allah.
Ah, mo dúpẹ́ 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 pé ẹ ṣeun gan ni. Gbogbo àwọn jàmáà náà ní sọ fún pé ẹ ti ṣe báyìí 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 báyìí. Wàláì bẹ́ẹ̀ tí ń lè lẹ́ẹ̀mọ̀ bá.
Àmín ní Allah.
Ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́. Jazakumullahu khaira. Ẹ ṣeun, mo dúpẹ́. Masalam.
Bisalam, ẹ ṣeun.
Má ṣe jẹ́ kó pẹ́ wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Àdéhùn àlùkáwà níní ọ̀hà ẹrù Ọlọ́run ni. Tolúwa ni ó ṣe. Àdéhùn Ọlọ́run ni. Tolúwa ni ó ṣe. Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn o. Àwùsù bí láì.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بكلمة الله التامة من شر ما خلق. Kí ló ṣẹlẹ̀?
Aláàjì, mo lálàá burúkú kan sí ẹ̀ ń sìn ni. Mi ì dẹ̀ fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ìdílé mi.
Insha Allah. Insha Allah kò lè ṣẹlẹ̀.
Aláwọ̀ àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود.
Níbẹ̀ ń pè.
سيماهم في وجوههم من أثر السجود.
Tún pè.
سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل.
Ẹgbẹ́ mẹ́nu ni ẹgbẹ́ sókè.
شطأه فآذره شطأه.
Tó kọ́kọ́ Al-Qur'an wa allamahu tó sì fi kọ́ yẹn.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين. يا أيها النبي اتق الله ولا
Ọlọ́run ṣàánú ẹ o. Wọ́n nìkan búrẹ́dì náírà bá mi.
Alfa.
Ó lágbára fún ẹ o.
Ẹ̀rọ àfa akútẹnu ẹ̀mí ó sì ka ẹ̀, ẹ̀mí ó rẹ̀yìn oṣù.
Tó ń jẹun bí wòlíì.
Ẹ máa wo lórí bú Kazeem lọ́sàn-án àwẹ̀ ló lanu kalẹ̀ báyìí gbà ò ló ń jẹun. Tiẹ̀ ti rún nínú àwẹ̀.
Jọ torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn ẹ̀ẹ́dẹ̀ máa lọ tí ṣe bí jẹ́jẹ́ mi ni mo dúró báyìí, torí mi tọ́lọ́ ti yọ ẹni pé àfa ò rí mi. Báfà ṣe bọ̀ mo bẹ̀rẹ̀ gómìnà bẹ́ẹ̀ pé ó máa rí mi ni pọ̀, mo dúpẹ́ lọ́wọ́ náà pé wọ́n ò rí mi. Ṣé ká náà rí mi nìkan tí máa fojú ẹ rí?
Jọ torí Ọlọ́run, mo bẹ̀ẹ́ lórúkọ Ọlọ́run. Ìgbà mo sọ orúkọ mi di Kasimu.
Kí wàá lórúkọ ẹ?
Osmond ni mo jẹ́, Christian ni mí, pásítọ̀ bàbá mi.
Ayé ẹ ti ta pa o. Tó bá dinú àwẹ̀ náà ló máa ń jórúkọ kórúkọ. Wọ́n máa jẹ́ Solomon, wọ́n máa jẹ́ Osmond. Tó bá dìgbà léyà tó dìdínú àwẹ̀, wàá máa jẹ́ Kasim. Iléyà ló ṣe bọ́ bá lọ, àwẹ̀ ṣe bọ́ bá gbà. Ọ̀rọ̀ ẹ ti yé mi báyìí. Mo ẹ̀sẹ̀ gẹ̀ẹ́tẹ̀.
Ó ní Christian lòun.
Christian ta ni ẹni tí mo mọ̀ délédélé, Kasimu.
Ọ̀gá dé, tó bá ti dìgbà léyà, tí bá délé yín, má fún mi lẹ́ran jẹ.
Ó tiẹ̀ lè wálé wa máa lé ẹ padà ní.
Ojú ara ẹ kò sí.
Àwẹ̀ ọkọ ẹni tó ń gbà. Ẹ wo bíbí ṣe máa ń kún fọ́fọ́fọ́ tó máa kún fàyà. Ẹ wo gbogbo ẹ ṣe gbẹ fúrúfúrú.
Abẹ́rẹ́ ìwé dá paropáro.
Bàbá Ramadan lẹ́ ń ké sí. Ẹ apanimọ́ níbi tá a ti ń ṣe ṣìnà.
Bẹ́ẹ̀ni.
Apanilọ́nu mọ́ níbi tó ti mọtí.
Oh yes.
Apanilọ́wọ́ mọ́ níbi tó ti ń wàkiwà káàkiri. Tó bá wá dé odò tẹ́ ni bí apalọ ni everywhere nígboro àbáwọn bọ́ìsì yẹ̀wà dúdú wọn ọ̀pọ̀ ẹnu mọ́ ni ẹnu gbẹ.
Tó fi débi aṣẹ́wó gan máa gbẹ fúrúfúrú ni.
Everywhere.
Àwọn èrò oúnjẹ lásìkò yìí.
Iye Báwo lọ jà ń bẹ̀?
Tó àmọ̀ bọ́lọ̀ ń dúró.
Ṣé ká mọ̀ ọ́ tèmi fún ọ? Gba màmá nímọ̀ràn gbójú ọ̀la ni kẹ́ ẹ má wulẹ̀ dáná.
Ẹ bá tiẹ̀ máa dáná, ẹ má jẹ́ kó pọ̀ o, kẹ́ má bàa rú lọ ní lọ́jọ́ kejì. Tó bá ti pọ̀ jù, ó máa kan.
Àmọ́ wọn ní o.
Ikọ́ tó máa pàwọ́ ló ń wú yẹn. Ọmọ àlè Islam.
Màmá lọ́dún jẹ, ìwọ máa gbádùn.
Ikọ́ tó máa pa ẹ́ nìyẹn. Ọmọ àlè.
Jọ wà wọ́n náà burúkú tó lọ yẹn.
Rádaràda.
Àwọn àfa àbò àfa ńlọ làwọn eléyìí. Àwọn eléyìí. Àwọn eléyìí. Àwọn àfa desert. Ẹ̀yin ẹ̀yẹ làwọn eléyìí ti ń gbowó. Ó sọ tábàkì ló lọ bẹ́ẹ̀ yẹn, lọ gbowó ni. Àwọn wèrè wo? Àwọn eléyìí ṣé yẹn tọ́ súnà? Èyí tó ṣe yẹn tó tọ́ súnà.
Pé wàhálà tiẹ̀ náà pọ̀, wọ́n náà kó gbogbo ẹ̀ síwájú, ẹ̀kọ́ níwájú ẹ̀ ní búrẹ́dì lélẹ̀, ẹ̀wà ní pure water, gbogbo ẹ̀ ìwọ nìkan lọ́sàn-án àwẹ̀.
Tó bá jọ́rò oúnjẹ ni, tó bá jọ́rò oúnjẹ ni, wàhálà ẹ̀kọ́ lè pa ni.
Ọlọ́run á ṣàánú ẹ o.
Àdéhùn.
Ẹni Ọlọ́run fẹ́ lálùfáà wa.
Dúrà fà rẹ̀ káwọ́ bó ṣe rí. International àlùfáà wa kò jọra wọn. Bàbá ju bàbá lọ. Ẹni Ọlọ́run fẹ́ lálùfáà wa. Júwe àfà rẹ̀ káwọ́ bó ṣe rí. International àlùfáà wa kò jọra wọn. Bàbá ju bàbá lọ.
إلهي وربي رب كل الخلائق وكل نزيرا للأوائج قديا أوائجنا تكدى بجاي محمد.
Sallallahu alaihi wasallam.
إن الله وملائكته يصلون على النبي
Sallallahu alaihi wasallam.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Naam. تسليما. Allahu Akbar.
Ẹ yòǹbó ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
A ní ẹ yòǹbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Àwọn tí wọ́n lè yòǹbó ànábì, Ọlọ́run ò tí ì jẹ́ kí wọ́n ráyè dé. Ẹ wá gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tá a fẹ́ bá wa sọ lónìí, Ọlọ́run má ṣàjẹ́ àgbọ̀ yìí.
Àmín.
Inú oṣù Ramadan la wà yìí, gbogbo àwẹ̀ tá à ń gbà yìí, Ọlọ́run dùn wá ládàá ẹ̀.
Àmín.
Ọlọ́run dùn wá ládàá ẹ̀ o. Wọ́n ṣàkó ládàá ẹ̀ lé wa lọ́wọ́.
Àmín.
Gbogbo àdúrà ń tẹ̀ ṣe lọ́sàn-án lóru, Ọlọ́run ṣàì gbà á.
Àmín.
Ẹ dákun, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, a ní ẹ jókòó. Ṣé kémi ò jókòó? Bàbá wa mi wá sí báyìí, ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ẹni tó bá fẹ́ bá yàn sọ̀rọ̀ yìí máa dúró nítorí pé gbogbo orí tó fẹ́ bá sọ̀rọ̀ ó pọ̀ ju orí tiẹ̀ nìkan lọ.
Allahu Akbar.
Yóò wá jẹ́ àgbọ́yé. Ẹ̀yìn bọ́ bá gbé tí ọ̀tún wọlé, kò ní gbà tó sì jáde.
Àmín.
Oṣù yìí, oṣù tó ṣe pàtàkì ni, oṣù alápọ̀nlé ni, oṣù yìí ni. Nígbà tọ́lọ́run bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó mú òpó márùn ṣáńgílítì, ó fi gbé ẹ̀sìn Islam, ó fi gbèrò.
Àkọ́kọ́ ń bẹ̀.
Buniya al-Islam ala hams. Shahadatu an la ilaha illallah.
Ó ní kẹ́ ẹ gbàgbọ́ pé Ọlọ́run ọba nìkan ṣoṣo ló wà.
Allahu Akbar.
Wa ashhadu anna sayyidana Muhammadan abduhu wa rasuluhu.
Sallallahu alayhi wa sallam.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òjíṣẹ́ rẹ̀ níṣe. Ọlọ́run ọba ò pé méjì, kò sí ní pé méjì láéláé. Ń ti ń bẹ ká tó máa bẹ. Nígbà tá a wà yìí ń bẹ bẹ́ẹ̀ náà, yóò tún máa bẹ lẹ́yìn tá a bá sí mọ́ ni. Ààrẹ ni gbọ́lọ́n tó bí. Ìkejì.
Wa iqamu salat.
Ó ní kẹ́ ẹ kírun yín kó pé pérépéré, wákàtí márààrún yín ẹ mọ́ fi sí é o. Ẹ mọ́ fi sí é o. Kí ni mo ní ẹ mọ́ ṣe? Ẹ mọ́ fi sí é. Ẹ kí lásìkò tó yẹ kí wọ́n kíká kí. Gbogbo ẹni tó bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run máa ń súnmọ́ ni. Náà mi kẹta.
Wa ita'u zakat.
Ẹ sì máa yan sàká yín déédéé. Ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn pé sàká ó yàtọ̀ sí sàárà. Èèyàn yan sàká ó yàtọ̀ sí pé kéèyàn ṣe sàárà. Àmọ́ yìí nǹkan la fẹ́ wí lónìí. Pàtàkì Ramadan òun la fẹ́ sọ lónìí. Náà.
Wasọ́mu Ramadan.
Bí awilade yìí, oṣù Ramadan tẹ̀rí òun, ó ṣe pàtàkì. Nítorí pé tí Ramadan bá ti wọlé báyìí, Ọlọ́run ọba ìlékè ọlá yóò tilẹ̀kùn ná, yóò ṣí tàlìjẹ́ náà lẹ̀.
Allahu akbar kabir.
Tẹ́ ẹ bá ṣàkíyèsí dáadáa, aburú ìsábà ṣẹlẹ̀ nínú àwẹ̀. Ẹnikẹ́ni tó bá wá gbà bó ti tọ́ àbí bó ti yẹ, ń lo àlìjẹ́nà ni, kò sí nǹkan bẹ́ẹ̀. Ó ṣe lọ́ranyàn fún gbogbo wa, àyàfi àwọn bíi mẹ́ta kan. Ẹni ṣáà wò bóyá ẹ gbádùn ọ̀rọ̀ mi.
Àgbọ́yé bàbá bàbá.
Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Ìwọ tó bá lágbára àti gbà tó wà lórí àárẹ̀, ó lóun yọ̀ǹda rẹ̀.
Allahu Akbar.
Ìwọ tó wà nírìn àjò tó ò lè gbà, ó lóun yọ̀ǹda rẹ̀.
Allahu Akbar.
Àmọ́ àwọn kan máa ń tanra wọn jẹ o, wọ́n máa ń gọ sẹ́yìn ká ọ̀dà àwọn kan wọn sáré, wọn aláwọn ń sáré. Bẹ́ẹ̀ nìkan kan ò rí ọba yé ń ṣe kí ni? Bámi lékè ọlá ń rí ọ, ẹsẹ̀ sì dúró bẹ̀ fún ọ. Ẹlòmíì lẹ́kọ̀ọ́ ń bẹ̀ ń, ó lè gbéra látòyìnbó kó lóun lọ Victoria Island, yóò lóun travel, òun ò gbà rẹ̀. Àṣeníṣe rẹ̀ ni o. Ẹ má bá wọn dán wò. Gbogbo oore pátápátá ló pé sínú Ramadan. Ẹni tí ò bá yé kó lọ yé. Ìdí tí wọ́n fi sọ pé ìbẹ̀rẹ̀ Ramadan olórí ẹ̀, àárín ẹ̀ olórí ẹ̀, ìgbẹ̀yìn ẹ̀ náà olórí ẹ̀.
Ìbẹ̀rẹ̀ Ramadana ìkẹyìn ìkẹni, àárín Ramadana àforíjì ni, ìgbẹ̀yìn Ramadana àlìjáná ni, Allah àlìjáná ni o, ìgbẹ̀yìn Ramadana àlìjáná ni, àlìjáná ni o, ìgbẹ̀yìn Ramadana àlìjáná.
Èrò ẹyọ mo bára tí ọ́ o
Àwa aleykum salam.
Jẹ́ rọ́mọ.
Kí ló dé ẹ ṣe wá pẹ́ lẹ́yìn báyìí?
Má bínú, n tá rò láì dá Ọlọ́run jọ ọba n tá rò bá tá rò. Ìkan lára àwọn tẹ́nàtì mi níjà ní bá wá pè mí, èmi tiẹ̀ wọ́n ti jà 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 jà, àfìgbà tó ń jábọ́ lára ìyàwó ẹ̀. Ó wí.
Ọlọ́mọ jẹ́ àrírú ẹ̀.
Mustapha yóò dáa fún ọ, a kó òpin ọ̀sẹ̀, o sì kó àná sí mi. Ọ̀gá rẹ̀ ọmọ ọ̀nà wọ́n ti wọ̀ náà.
Ẹ má jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ bàbá. Ohun tí mo sọ òun rè.
Ọ̀nà.
Àwọn ní.
Ọmọ yà sí rètérètè báyìí.
Mustapha. Ó ta sọ ẹ ó ṣeé ṣe kó má mọ̀, o lè má rojú ẹ, ṣùgbọ́n ó rá àwọn mẹ́sẹ̀gì oríṣiríṣi tó ń sẹ́ndì.
Ẹ lóòótọ́, èèyàn kan máa ń send text message sí mi, ọ̀ mi ò sọ pé mo fẹ́ rí, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ rí, mi ò dẹ̀ rí rí.
O ti rí báyìí, o rí bá àwọn ìjọra wọn.
Ó pọ̀ jù.
Ó mójú lọ́jà o.
Ẹ̀yin náà wò.
Ní wọ́n rí rètérètè yìí. Nǹkan ò ní ṣe yín.
Àmín.
Ẹ sọ̀rọ̀ ara yín dalẹ̀.
Àmín.
Ẹ máa gbọ́ ara yín báyìí ní tẹ́lẹ̀.
Àmín, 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 àmín.
Kájà fún yín o.
Alájà, ẹ jẹ́ kémi lọ máa dáná.
Èyí tá à ń sọ yìí náà kàn wọ́n, torí ìwọ gangan ló gbọ́dọ̀ mú lókùnkúndùn báyìí. Bá ṣe máa ṣètò mọ̀ mi mọ̀ ẹ́ ní kíákíá.
Tí wọ́n gbọ́dọ̀ pẹ́.
Torí ọmọ níbi níran ni.
Ẹ bá ti rí, ó ti mọ̀.
A gbọ́dọ̀ gbégélé ni o lónìrànràn.
Àti fìlà.
Bọ́dẹ̀ ìjáṣọ náà ni déédéé.
Kí ni nǹkan tẹ́ ń sọ yìí? Kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ báyìí?
Àmín. Òkèlè ni ó ṣe o, má ti ráìsì o, èmi ò jẹ ráìsì.
Òkèlè lèmi náà fẹ́, ẹ bá ń tún yàrá ṣe. Ọmọ dáadáa ni kọjá ṣe yàrá bíi tẹ́mi tiẹ̀ máa sùn.
Tí èèyàn bá tẹ̀ máa wá fẹ́ yàwó, ṣé bó ṣe yẹ kí n ṣe nì?
Bá a ṣe sí ti àná.
Ṣé ó yẹ kó mẹ́yìn wọlé ni àbí kò yẹ kó fẹ́ ní ṣùlọ́kà ni?
Lọ́ba yàrá ìyá rẹ̀ kó tó sọ mọ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ lé.
Ẹyẹ filẹ̀ tó bá tẹ̀ ní ọmọ ẹ̀yìn wọlé kọ́ fọ́kòkò ẹ̀ lulẹ̀ náà àti kọ́ bó ṣáà ti wọnú bíbá ìjókòó ní tiwa.
Sọ̀rọ̀ kòkò náà sọ̀rọ̀ òpònú. Òpònú ni ọ́.
Ẹ̀wẹ̀ jẹ́ ó bá tiẹ̀ Ó ń tọrẹ ẹ̀ ní.
Ń bọ̀ lọ́lọ́.
Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wa.
Alájà. Aláàjì, torí Ọlọ́run, ṣẹ́yìn náà tún fáwọn àlejò lẹ́yìn living room ni? Ẹ kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, kò yẹ kẹ́ fà àwọn alájà lẹ́yìn living room bẹ́ẹ̀ yẹn. Ṣé mo kó má dàbẹ́ ni pé mi àti yín ṣàbòsí ni?
Àbòsí bíi ti báwo?
Ẹ ojú àbòsí mo kúrò bẹ́ẹ̀, ẹ̀yin náà tún gbá tẹ̀lé mi wá bá mi nìyẹn.
Ọmọbìnrin tí mo ò mọ̀ rí, Ọlọ́run ọba rí mi, mi ò mọ ọmọbìnrin rí, mi ò bá sọ̀rọ̀ rí, ó máa ń test mi lóòótọ́, ṣùgbọ́n mo ò fún lọ́jẹ̀nsì.
Aláàjì, mo understand. Ẹ ṣáà mọ̀ wípé ìfẹ́ kan tẹ́lẹ̀ náà, èmi àti yín ti sọ nǹkan tó jọmọ́ báyìí láìmọye ìgbà. Ẹ jẹ́ ká gbà wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi alájà ẹ̀gbọ́n yín ṣe sábàbọ̀ ọ̀rọ̀ yín ni kó lè tètè yá.
Lẹ́yìn tí mo mọ̀ wá ẹ̀ rí, tí mo mọ̀ lẹ́ẹ̀, tí mo mọ̀ náà ẹ̀. Alájà, alájà.
Aláàjì, ìwọ obìnrin ò lè tó yẹn láti mọ̀, àti pàápàá ṣe kẹsẹ́ tó bá ti dẹ́sẹ̀ wọnú ilé yìí, ìwà mi ló máa máa wò, ìṣesí mi ló máa máa ṣe.
Alájà.
Bẹ́ẹ̀ ni, ṣé bórí bí mo ṣe ń ṣe àti máa kọ́ ṣẹ́ni tí òun ò bá tiẹ̀ wá lè ṣe kó tẹ́ yín lọ́rùn, èmi máa kọ́ ẹ, ó máa understand yín, everything will be fine.
Alájà.
Ọkọ mi.
Alájà.
Please, ẹ wo, ẹ mọ̀ ẹ dún torí Ọlọ́run, ìkúnlẹ̀ mi wà. Ẹ ọkọ mi, olówó orí mi, owó jọ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀. Tètè máa lọ sí living room kó lọ bá wọn. Kó má dàbí ni pé bóyá à ń ṣàbòsí àbí kí ló dé tá a fi pẹ́. Ṣe mọ̀ wípé oúnjẹ ni mo ṣàlàyé fún wọn pé mo fẹ́ lọ sí.
Èpò nínú àlìkàmà kò lè jọra wọn.
Amina. Ẹ ṣe àmì lẹ́ẹ̀kan sí i. Gbogbo àdúrà tí a ṣe pátápátá, Ọlọ́run ṣàmúlọ́lé àṣẹ. Ọlọ́run bá fọ alùbáríkà sí gbéyàwó yìí. Ọlọ́run mọ́jọ ṣáṣe mọ́ o, mọ́jọ jáṣe mọ́ Ọlọ́run, mọ́jọ jáṣe mọ́ Ọlọ́run. Ìyàwó àtọkọ, Ọlọ́run ṣá dà wọ́n pọ̀. Ọlọ́run Muhammad, ọmọ alálùbáríkà, mọ́ṣá jogún ẹ̀ fún wọn o. Gbogbo wa tá a nírú ilé lọ́nà, Ọlọ́run ṣá ṣe fún Ọlọ́run. Bisimilahi rahman rahim. Allahumma rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar wa tawaffana muslimina. Allahumma ansurna bi qawli la ilaha illallah Muhammad rasulillah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammad rasulillah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammad rasulillah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil. Sallu ala nabiyil karim.
Ẹ jẹ́ ká mọ̀ yín kéwù, kéwù ni yóò kú bó dọ̀la. Ẹ jẹ́ kó mọ̀ yín sẹ̀sìn, ọgbọ́n orí ò bẹ́ẹ̀ sì tù rárá. Ẹ jẹ́ ká mọ̀ yín kéwù, kéwù ni yóò kú bó dọ̀la. Ẹ jẹ́ ká mọ̀ yín sẹ̀sìn, ọgbọ́n orí ò bẹ́ẹ̀ sì tù rárá. Bàbá wa Kábírù, ṣé Kábírù akínyàn dúpẹ́ dúpẹ́. Mo ní kó wí yóò kún bó dọ̀la. Ẹ̀yin jọ̀gbọ́n mi, ẹ jẹ́ kọ́mọ yín kéwù, ẹ jẹ́ kọ́mọ yín sọ̀sìn, ọgbọ́n orí ò bẹ́ẹ̀ sì kún rárá. Ẹ ṣeun bàbá wa.
Ijó díjó Ṣẹ̀kínà. Oyè bàbá ìtòrẹ́ dẹ̀rẹ̀rẹ̀.
Bàbá ètò rédèrèdè.
Ṣẹ̀kínà ti lọ́kọ o.
Bàbá ètò játijàti.
Ṣẹ̀kínà ti lọ́kọ o.
Ẹyẹ bàbá ètò rédèrèdè.
Mustapha òun lọ́kọ Ṣẹ̀kínà o. Òun lọ́kọ Ṣẹ̀kínà. Oyè bàbá ìtòrẹ́ dáradára.
Bàbá ètò rádaràdà.
Ṣẹ̀kínà ti lọ́kọ o.
Bàbá ètò játijàti.
Oya Ṣẹ̀kínà ò ṣe ní jó. Ò ṣe ní jó. Olúwa pa ẹlẹ́rìn ayọ̀ ò ṣe ní jó.
Ó ṣe ní jó. Ó ṣe ní jó. Olúwa pa ẹlẹ́rìn ayọ̀ ó ṣe ní jó.
Ṣẹ̀kínà ò ṣe ní jó. Olúwa pa ẹlẹ́rìn ayọ̀ ò ṣe ní jó.
Ó ṣe ní jó.
Olúwa pa ẹlẹ́rìn ayọ̀
ó ṣe ní jó.
Mustapha ọkọ Ṣẹ̀kínà ó ní ẹ̀jẹ̀ òjò ẹ̀jẹ̀ òjò. Ijó níjó Mustapha ẹ̀jẹ̀ òjò aláì ẹ̀jẹ̀ òjò. Mustapha òjò látàná ẹ̀jẹ̀ òjò ẹ̀jẹ̀ òjò ẹ̀jẹ̀ òjò ẹ̀jẹ̀ òjò. Mustapha òjò látàná ẹ̀jẹ̀ òjò. Mustapha ò ṣe níjó kí ló dé wàláì ò ṣe níjó Olúwa pa ẹlẹ́rìn ayọ̀ ò ṣe níjó.
Ó ṣe ní jó. Ó ṣe ní jó.
Olúwa pa ẹlẹ́rìn ayọ̀
ó ṣe ní jó.
Ò ṣe níjó. Mustapha ò ṣe níjó. Olúwa pa ẹlẹ́rìn ayọ̀ ò ṣe níjó.
Ó ṣe ní jó.
Ò ṣe níjó. Olúwa pa ẹlẹ́rìn ayọ̀ ò ṣe níjó.
Ó ṣe ní jó.
Bá a ṣe wáyé parí làárí alájà Ṣẹ̀kínà. Bóyá ijó ní ijó Ṣẹ̀kínà.
Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ má mu sìgá àti ọtí ní ojú àgbo yìí. Àwọn sì ní láì nílẹ̀ ṣètò ní ọjọ́. Ẹ má mu sìgá àti ọtí ní ojú àgbo yìí. Ọtí ní gbogbo lé. Ẹ má mu sìgá àti ọtí.
Bá mi ṣe bàbá, má ṣe jẹ́ kó pẹ́. Àdéhùn tó bá mi ṣe bàbá mi o, má ṣe jẹ́
Alájì. Salamu alaikum.
Ṣé wà dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ṣé ó sì yọnu?
Kò sí yọnu.
Ṣé gbogbo ẹ̀ wà dáadáa?
Gbogbo ẹ̀ wà dáadáa.
Ṣẹ̀kínà.
Alájì.
Ọlọ́run ojú lálùbáríkà.
Àmín, àmín.
Wo mọ́tò yìí. Mo fẹ́ kó wò dáadáa.
Alájì, ṣé tó ṣe ra ilé yìí ni?
Mo ṣẹ̀ṣẹ̀ rà ni.
Pẹ̀lú gbogbo àwọn mọ́tò tẹ̀ ní ẹ tún ra mọ́tò yìí, Alájì.
Torí tiẹ̀ ni mo ṣe rà. Ìwọ ni mo rà fún.
Alájì, ẹ ṣé torí mi lè ṣe rà.
Torí tiẹ̀ mo ṣe rà, mo fẹ́ kó máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Alájì, ẹ ṣé.
Ọ̀ dídé ṣé o mọ̀ wípé ara tiẹ̀ lọ́lọ́run ti gbàdúrà?
Alihamdulilayi.
Alhamdulilayi rabbil alamin. Wo dáadáa, mọ́tò ẹ̀ nìyẹn.
Alájì, mọ́tò yìí fáyín o. Ó ṣàpùàpùà. Ó ṣàpùàpùà wá. Alájì.
Ó dà mọ́tò tó dání.
Ẹ ṣé. Ibi nìkan tán. Aláàjì, àlékún oore, àlékún ohun gbogbo, ẹni tọrọ jẹ, ẹ ti wà lókè ní jábọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ lóore o. Aláàjì, mo mọ lóore. Ẹ wo inú ẹ bó ṣe rí, ẹ wo bó ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ yìí o.
Àdéhùn tó bá mi ṣe bàbá mi o, má ṣe jẹ́ kó pẹ́ o. Ìrètí pípẹ́.
Ṣèkínà, ìjókòó tó ìjókòó yìí ò bójú mu pẹ̀lú bó ṣe ṣe orílẹ̀ yìí o. Ìwọ dídí ìyàwó Aláàjì. I mean, àwọn èèyàn bá wa ṣiṣẹ́, àwọn ọkùnrin wọn ń lọ wọ́n ń bọ̀ ní ilé yìí, kódà kódà gbogbo orí ló sílẹ̀, gbogbo ara ẹ ló wà ń ta yìí.
Ẹ wò alájọ, ooru ló mẹ́mi o. Ẹ wò á ìnira yẹn gan pọ̀ jù.
Ojúmọ́ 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 ìyá máa borí borí borí. Ẹ wò bí ṣe ń borí lójoojúmọ́ yẹn, orí á máa yún mi, owó á máa mú mi, gbogbo á máa ṣe mí papọ̀. Mo kàn mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni nígbà tí wọ́n kóyàn sínú sardine ni, láti wọ́n wà nínú sardine ni ẹ mọ̀ bọ́lá ń ṣe dẹ́yìn tiyín nìyẹn wa.
AC wà nínú ilé, gbogbo AC ló wà ní títàn lẹ́yìn.
Ẹ ń ṣiṣẹ́ fún àmọ́ ó mú mi ń yún mi, gbogbo ẹ̀ ń ṣe mí.
Àní Sekinat, kò dáa tó kọ́mọ obìnrin mùsùlùmí máa ṣorí ilẹ̀, àti pé pàápàá àwọn màláìkà máa ń gbèrú wọn ṣépè ní kò dáa, kò bójú mu.
Ó dáa, ó dáa.
Aláàjì kò gbọdọ̀ wọlé báyìí báyìí.
Ẹ wò bí eléyìí kọ́ báyìí, ẹ dúró, mò ń bọ̀. Ẹ wò, ṣé mi lè ṣe báyìí? Tí n bá ṣe báyìí kọ́, ṣó dáa? Ẹ wò.
Kò dáa.
Eléyìí náà tún tẹ́yìn lọ́rùn. Àìwé ìwé lẹ wá fẹ́ sọ wí èyí tẹ́ fẹ́ o, ẹ sọ kíá. Ẹ fẹ́ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wá o. Ẹ rí pé mẹ́ṣẹ́ wa bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ bí ọmọ Ọlọ́run pẹ̀lú yín. Ẹ lè máa pẹ́ ojúmọ́ kí n máa dì bẹ́yìn ṣe ń dìbì bí àlùbọ́sà yìí o. Ẹ máa ẹ wo nǹkan tẹ́ bò mọ́ra ní ìpọ́njẹ, mo lè ṣe ju bẹ́ẹ̀ mi ẹ wo.
Ẹ mi.
Àjọ ayàjà rẹ kẹ́tì bẹ̀kẹ́ pẹ̀pìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, èmi ń lọ nìyẹn gbogbo. Ẹ wo alájà, ẹ kémi sọ fún yín tó ṣe ń lọ. Ẹ̀yin ò dá dán mọ̀, èmi á fẹ́ já yín sí dán. Ṣé gbogbo eléyìí tẹ bò mọ́ra tẹkùn dìbí àlùbọ́sà yóò pọ̀ jù? Ẹ tú akákẹ́ tú kàṣà, ẹ fún ọmọ ṣe ń lọ, ẹyin síbi ẹyin sọ̀wọ́ ojú ẹ tó ń gbogbo ẹ̀ náà yè kí ló dé tẹ kọ́ àbọ̀. Ẹ wo, èmi tí lọ nìyẹn, gbó ká kọ́ máa da aláàmú kábúlà yẹ kókókó máa da aláàmú borí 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 ojoojúmọ́ borí borí ló fẹ́ borí kù ní mo fẹ́ borí kílẹ̀ ṣe ní gan.
Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn o.
Bẹ́ẹ̀ borí kù ní borí làárọ̀, borí lọ́sàn-án, borí lálẹ́, òun lẹ́yìn dì ó wò ó mú yín ni.
Ọmọ lè ayé. Jẹ́ kí rọ́mọ pè rán níṣẹ́ wa.
Ẹ borí borí má máa mú gbẹ ẹgbẹ bẹ́ẹ̀ mú wa ń lọ nìyẹn. Omi ò borí kankan bí ṣá ò borí àbóyá lójú borí làárọ̀, borí lọ́sàn-án, borí lálẹ́, máa borí
Ọmọ ládùn ìgbéyàwó bàbá wa.
Ṣé àbí ṣé kìí ṣe pé ó rẹ
kiri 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 borí o.
Dá mi lóhùn bàbá wa.
ọmọbìnrin yìí àbí kò yé mi? Language wo ni mo tún fẹ́ lò láti fi sọ tó máa understand?
Dá mi lóhùn bàbá wa.
Ah,
Ìwọ lọba tó ṣe tààrà wọn aṣíwájú. Ṣé tèmi láṣẹ pé ààyè torọ́ lọ́mọ ló láyé. Àràmàkà bàbá wa. Wọ́lá ìjẹ́kàn rẹ Ọlọ́run ọba.
Ẹ Alhaji, ṣé àmàlà dà?
Àmàlàdà, àmàlàdà.
Ẹ Sekina, tàbá dédé Alhaji máa jẹ àmàlà.
Alájí, ẹdú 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 náà, ẹgbẹ́sẹ̀ lé, ẹgbẹ́sẹ̀ lé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n dúró ọkàn rọ́jọ́ nù. Àwọn tó wá lọ́jọ́ nìkan ìlú.
Ẹ fẹ́lẹ̀, ẹ ti bọ́lẹ̀, ẹ ti bọ́lẹ̀, ẹ ti bọ́lẹ̀, ẹ ti rí wọn náà, àwọn tèmi nìyẹn.
Bàbá má ṣe jẹ́ kó pẹ́. Àdéhùn tó bá mi ṣe bàbá mi ò wá. Má ṣe jẹ́ kó pẹ́ wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Àdéhùn àlùkáwà nínú wa. Ẹrù Ọlọ́run ni
Alájì, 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 Alájì,
Tolúwa ni ó ṣe. Àdéhùn Ọlọ́run ni Tolúwa ni ó ṣe.
Alájì. Oníradàradà òṣì wọn ti lẹ́gbọ́n òde wàhálà pa máa ṣe kankan kan mọ́ gbogbo nǹkan máa ní mí lára. Èwo gan, èwo gan, èwo gan ní jẹjẹ ti gan, èwo ní kùlù sàlà, èwo ni níra.
Kí ni gbogbo ọ́fíìsì ẹ̀ mo fẹ́ mọ̀? Lọ́tọ̀rí Ọlọ́run sọ fún mi níbi tó ti disgrace mi yẹn, tó bá yẹ pé àwọn tó mọ̀ mí wà bẹ́ẹ̀, ẹjọ́ kí ló fẹ́ kọ́ máa rò? Kí nìkan tó fẹ́ kọ́ máa rò? Bí mo ṣe gba ẹ̀sìn tó.
Alájì, Kí ló ṣẹlẹ̀ ẹ̀gbẹ́ wo ní kankankan? Mi rí àwọn tèmi, mi rí wọn mi láti ń ṣeré, mi dẹ̀ mi kí wọn, mi yà mí Mr. Wuse sáwọn tèmi, àwọn ewu kú dá mi lóhùn. Ẹ á fẹ́ torí yẹn life attention ewé ewé gan ẹ wọ ìnira yìí gan pọ̀ ẹ.
Subhanallah. Ya.
Ẹ dákun torí Ọlọ́run.
Dìde, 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 dìde. Wọ́n sà ó sàwùsè sínú.
Mr. Wuse sáwọn ewu kú ni o.
Wàláhì tó ṣe kò dáa kúnlẹ̀ bí alájí.
Kémi kúnlẹ̀ lémi tèmi ń pa tí bá kúnlẹ̀ kí n gbà ẹ bá alájọ ó yẹ ní ìjà ebi látàwọ̀ ẹ̀fẹ̀ ẹ̀ lẹ̀.
Sẹ́kínà.
Tó ń ṣe lè ń ṣe wú.
A'udhu billahi minash shaitani rajim.
Ọlọ́run kọ́lọ́run kó yà wá yà ṣètẹ́ ẹni ṣé ò rí pé mo ti kẹ́ran mérò báyìí.
Ìwọ ojú òwò ògbọ́ ìyàwó aláàjì tó ń ṣe báyìí, òun ṣàwùsẹ̀ sáwọn ẹrú kú, òun ṣe níyàwó àlọ́.
Kí ni? Ah, kí ni gan? Kí tiẹ̀ ní gan?
A'udhu billahi minash shaitani rajim. Sekina! Ah! Sekina nítorí Ọlọ́run.
Kí ni gan? Èwo ni Sẹ̀kínà Sẹ̀kínà Sẹ̀kínà? Kí mi ṣe fún yín rí?
Ah, ah.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ gbọ̀ngàn fúnra rẹ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí, ó mọ̀ wípé kò dáa kéèyàn máa gba wájú ẹni tó bá ń kírun kọjá. Ó gba wájú mi kọjá, ó lọ mú remote, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play orin, ó dẹ̀ ń jó, ó dẹ̀ ṣe títí títí mo fi járun ìwọ ọmọbìnrin yìí. Ah! Ṣé èèyàn máa mọ́jú títí láyé yìí kí ojú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn? Nítorí Ọlọ́run, kò dáa o. Sekina, kò dáa o.
Ṣé ẹ fi yẹn lẹ̀jọ́ ẹ fọwọ́ lẹ̀?
Kò dáa o.
Ṣé ẹ lẹ ṣe ń pàtẹ́wọ́ tẹ̀ ń ṣe kòkòkòkò bí àtẹ̀yàn wà ní church? Ẹ fi ẹ lẹ̀jọ́ ààrẹ aláṣọ́mọ̀ tó máa ń ṣe bá ẹ wá ń ṣe bá ń gbọ́ bá kò dáa kò dáa. Ẹ má lọ kú, ẹ má kú lórí ọ̀rọ̀ mi o. Ẹ̀yin amúnipọ̀ Ọlọ́run ló kọ yìí. Ọlọ́run òwò wò ẹ̀yin lẹ́ ń ṣe ogbẹ́ kankankan. Àkìlódé? Ẹ bẹ̀rẹ̀ láàárọ̀, ẹ bẹ̀rẹ̀ lọ́sàn-án, ẹ bẹ̀rẹ̀ ńwọ̀lẹ̀, ẹ bẹ̀rẹ̀ lálẹ́. Ẹ nígbà kan tẹ fi ń sinmi pẹ̀lú gbogbo ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà, kí ló já sí fún yín? Pàbó náà ní gbogbo ẹ̀. Àárí ti bí ara àrómi ara rẹ̀ jẹ́, èyí oyún kò wá, èyí ọmọ kò wá yẹ.
Ha! Sekina! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ní kí ni? Ṣóyún wá sọmọ wa ni? Ṣàrẹ́ sí ayọ̀gbà lórí ọ̀rọ̀ yín ni. Ìbẹ́ kan bẹ̀rẹ̀ náà ni. Ẹ wẹ́ fèmí lẹ̀ o. Ẹ má jẹ̀jẹ̀ tèmi o. Ẹ ṣe tí kì í ṣe tèmi o. Kẹ páwò lọ kẹkẹ kẹkẹ kúrò fún mi jàre. Lẹ́ni mi là kí nìkan náà má lè ṣe fàájì ara mi.
Ah. Ah, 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 subhanallah. Ah.
Yóò bèbè, yóò bèbè, yóò bèbè.
Tolúwa ni ó ṣe.
Ok, yẹ fún ọ ní tẹ́lẹ̀.
Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn o.
Èmi ṣègùn èmi.
Ọmọ lèrè ayé.
Ẹ ṣeun gan ni, ẹ wo, ẹ gbà, ẹ gbà. Ah, ah, ó tún jẹ́ mẹ́ta kan tá a ti rí yín.
Káàkiri káàkiri náà ni.
Olúwa ṣeun, alihamdulilayi, alihamdulilayi.
Ọmọ ládùn ìgbéyàwó bàbá o.
Ee, àǹtí, ọmọ yín rẹwà gan ni o, àtẹ̀yìn náà. Àmọ́ lọ́jọ́ mi ẹ máa gbìyànjú kẹ́kàn tí ẹ wá bòrùn kékeré kan kẹ́ fi bo gbogbo àṣírí ẹwà tó wà ń ta yìí.
Ẹ má bínú, àwa náà tẹ̀ mọ́ kírun láìpẹ́.
Ah, alihamdulilayi, alihamdulilayi, Allahu Akbar. Ọlọ́run adé túbọ̀ fi rọ̀ yín lọ́rùn. Ah, inú mi dùn gan ni, inú mi dùn. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹ̀yin náà ẹ gbà, ẹ gbà. Ẹ máa gbé kọ̀ọ̀kan nínú àwọn oúnjẹ tó wà nílẹ̀ yẹn náà. Àmọ́ ẹ dúró, ẹ má ṣe jẹ́ kí n pe ìyàwó mi kó lè kó àwọn sọ́dọ̀kà tó náà fẹ́ ṣe wá. Sekina, Ajia Sekina, àwọn èèyàn.
Kí ni, kí ló ṣẹlẹ̀?
Lẹ́tẹ̀ ń pè mí bí ìgbà tí ń dákú.
Mo ní kí n dúró elétí náà ní wípé àwọn èèyàn wá ti dé jẹ́ kó wá ṣe sádàkọ̀. Èmi ti ṣe tèmi tó gbogbo tálájì kó fún ẹ kí wọn náà lè fún wọn kó tó máa lọ.
Ẹ gbà mí o, gbọ̀n mi ṣáde léwu báyìí o. Ibi náà fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ̀ ṣe bóun ló yẹ kó máa ṣọ́. Kí ló kàn yín pẹ̀lú ilé ayé tèmi? Àwọn tí iná wá yín wá tó ń di tó ń di bí oníjàlùbàbà ẹ ti kẹ́wù fún wọn. Àwọn ẹwù kú ṣayé pọ̀ tèmi náà. Tó bá yá mi màá kẹ́wù mi lọ fún wọn. Màá lè lọ fún ọ lẹ́bùn. Nígà.
Màmá o.
Òun gan mi kò jẹ. Yàtọ̀ sáwọn ilé àwọn ìran Saoty Arẹwà. Àwọn ìran ìyá Káólà. Ọmọ mi.
Màmá.
Já ẹ.
Àwọn èèyàn ṣe sódì làwà.
Já.
Àwọn èèyàn jí máa sùn.
Yóò tiẹ̀.
Àwọn èèyàn jí máa sùn.
Ẹ bá rẹ̀ sùn.
Ẹ máa àjọ wà náà ni.
Ẹ mọ̀ kan, ẹ ṣàgbà, ẹ gbà, ẹ gbà, ẹ wá gbà.
Ẹ lọ jẹ sùn.
Alájà, Ọlọ́run bá ń sùúrù o.
Ẹ gbé fọmọ yín náà. Ẹ gbé.
Àdánwò àdọ́tán tí ń ba ìgbàgbọ́ ẹni jẹ́, má má fi kàn mí, má má fi kàn mí o, ọba ọlọ́lá o.
Many people ló ń kó wọ́n sẹ̀ kí gẹ̀. Kí ló lè lé?
Ìyàwó Aláàjì. Wá wá ẹ̀ǹdí ẹ̀ pẹ̀lú many people ló ké mi sẹ̀ gírígí gírígí. Ẹdú ẹdú ẹ gbà mí ò yálé mi. Aláàjì bá ní ká ṣe sàárà. Ó ní ẹ̀pọ̀ àwọn aláṣíbámu ẹgbẹ́ ó kò tiẹ̀ fún wọn. Èmi wá wò pé ṣé yẹ kí n gbàgbé yìí tèmi ni? Àwọn tèmi ewu kú sáré wọ́n. Báwo pé ṣé kí n gbàgbé yín ni? Àwọn alájà ń gbàgbé olóore. Ẹ máa fi yín ni látàrí pọ́ọ̀pù látàrí ìbò ìmọ̀lẹ̀ fi ẹwù bọ́ ó pé kí n pín fún yín. Ó jẹ́ kó wà nìyẹn. Kò sí nǹkan
tó ṣẹlẹ̀. Sórí ìyáálé ẹ̀yẹ̀ wọn já ni. Lọ́wọ́ wọn ọmọ bó ṣe ń lọ, bí wọ́n bó ṣe ń lọ, ó yẹ kọ́ mọ̀ pa àwọn ọmọ olóore wà ń bì. Àwọn máa ń gbọ́ pé anytime any day. Àwọn jẹ sára pa ó jẹ. Ó nílé kọlá sẹ́ni yẹ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀dà o. Gbọ́pẹ́ ń tiẹ̀, ìwọ ti gbọ́pẹ́ ti pẹ́.
Èsè.
Ọgbẹ́ ò ń gbà ló ṣe.
Èsè. Èsè.
Ó yẹ jẹ́ kó fún wa. Ẹ yóò tẹ ọmọ nǹkan tó ń lọ lábàásì. Lẹ́tẹ̀ tó ń lọ sí ni wípé Wálé ti níyàwó.
Ẹ Wálé níyàwó, ta ló fẹ́? Ta ló fẹ́?
Alọ́mọ yóò ní ráìsì. Táwọn jẹ ní junction yọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bàbá mi mo rò dé. Ìyá mi mo rò dé.
Ẹdú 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 mi ti mọ̀. Àkàrà ọ̀fọ̀rọ̀. Ẹ bá fi bọ́ọ̀bù bàrà. Ó ti da, ó ti da. Òun náà máa gba sọ́dá kọ̀ nìyẹn.
Ó ga ọ, ayé èèyàn kì í pẹ́ change o, ó ta lẹ́nu. Ọlọ́run ṣàánú èmi náà o, kémi náà pàdé olóore mi kí wọ́n ká náwó yànfọ̀yànfọ̀yànfọ̀ yín, ká fún yàn lówó ní ká fún anybody bá ti rí lówó. Ah, Ọlọ́run, ọjọ́ tèmi dà yìí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ìwọ gbà ẹ sílẹ̀ márùn márùn ló wà ń bẹ̀. Sílẹ̀ márùn márùn.
Mo ti gbà pẹ́, mo ti gbà pẹ́.
Ẹ máa kó bọ̀. Ìyá wọn, ábì, ìráyè òsì, ẹ jáde ayé.
Àdéhùn àlùkáwà níní o ha, ẹrù Ọlọ́run ni ooo, Tolúwa ni ó ṣe. Àdéhùn Ọlọ́run ni, Tolúwa ni ó ṣe. Ah, Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn ooo. Ìbẹ̀rẹ̀ ewúro lọ́lọ́ máa ń korò bí jogbo. Ìgbẹ̀yìn ewúro ló máa ń dùn bí oyin. Kò má sẹ́ni tán láwùn gbàgbé. Àsìkò ní kò ì tó. Kò má sẹ́ni tán láwùn gbàgbé wa. Àsìkò ní kò ì tó rárá. Ọba ṣe kan máa kù, ọba ńlá ṣe pé elétí gbàròyé.
Tolúwa ni ó jẹ́ o.
Ṣé ìbàlẹ̀ fẹ́ sùn?
Ẹ̀yin ibi ni mo fẹ́ sùn.
Ibi ti báwo? Ẹ máa sùn bí ẹ lọ sùn ọ̀dọ̀ Ṣèkínà.
Ah, kí ló dé?
Ẹ mọ̀ pé òun condition tó wà àná àsìkò yìí gan-an ló nídìí yín jù. Tó yẹ kẹ́ máa bá ṣe gbogbo ẹ̀, kẹ́ máa bá ṣeré dáadáa, bá ṣe kẹ́ bá fọwọ́.
Alájà mi ò parọ́ fún ẹ. Ṣèkínà kò fẹ́ pa mí. Ó ti jó ń bíbá mi, ó lè gba ilé ayé lẹ́mìí mi. Ṣàrọ̀ra filẹ̀. Súnmọ́ ṣẹ̀bíláyà sára ó ní mo ṣe fún. Kọ́lọ́hún kó bá mi sọ láyọ̀. Jọ mi fẹ́ lọ sọ́dọ̀ Ṣèkínà.
Ẹ mọ̀ nǹkan, ṣé mo wí pé èèyàn kì í ti ẹsẹ̀ bodò fúnra ẹ̀ kó tún má kiri òtútù. Ẹ wò, ẹ need kẹ́ ẹ lọ bá, kẹ́ ẹ bá ṣeré, kẹ́ ẹ bá ikùn ẹ̀ nǹkan nǹkan, ṣé mọ̀ kóun náà kó wà happy. Ẹ need àti wà ń bí by this time. Èmi á suggest pé kẹ́ kúkú lọ sí yàrá ẹ̀ ń sìn. Oh, no, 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 Alhaji. Wàláì, wàláì, mo fi Ọlọ́run búra, ó dé inú mi, ó ti inú mi wá wípé kẹ́ ẹ lọ sùn ọ̀dọ̀ ẹ̀, kẹ́ ẹ lọ bá ṣeré. Ọlọ́run, wàláì, ó dé inú mi, ó tọkàn mi wá kẹ́ ẹ lọ bá ṣeré ni.
Kò wá ń wọ̀n èmi.
Ẹ jẹ́ kó wùn yín Alhaji, ó nídìí yín jù mí lọ for now, ó nídìí yín jù mí lọ. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ lọ yàrá ẹ. Alhaji, Ọlọ́run mo fi bẹ̀yìn, mo fi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Oh, oh.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Oh, oh.
Alhaji, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ dìde tó yọ oorun ní pẹ́ kùn yín sìn yín sí ni máa ọrùn sìn sí lẹ́nu sí. Ẹ pẹ̀lẹ́. Alhaji.
Assalamu alaikum.
Aleykum assalam. Ẹ pẹ̀lẹ́. Ní ìṣe. Ọgbà ọ̀. Ah, Alhaji, ẹ rọra. Kí ló ṣẹlẹ̀?
Alájà, mo fẹ́ wá sùn bíbá yẹn.
Gbélé yà sùn. Ah, ẹ lè ráyè owó bí rárá o. Ẹ lọ síbi tẹ́ sùn lánàá, kẹ́ lọ sùn bẹ̀. Èmi ò prepare fún òun rárá. Èmi mi ráyè yẹn o, rè mi o, rè mi.
Kí ni nǹkan tó ń rùn nínú yàrá yìí?
Tó ń rùn nínú yàrá? Kí ló ń rùn nínú yàrá? Òórùn burúkú wo lẹ̀yin gbọ́? Ẹ máa pariwo lójoojúmọ́, ilé ń rùn, ìgboro ń rùn, ìgògiri ń rùn. Ẹ fèmí lẹ̀ jàre, ẹ fèmí lẹ̀ jọ. Ẹ fèmí lẹ̀ jẹ̀mí ẹjọ́ gbọ́n pọ̀ jù. Owó oníwó. Àwọn tàǹkọ́ àmọ́ ó rè mí jọ, mi sọ bẹ́ẹ̀ fún yín, ó rẹ̀ mí. Owó ní ní ra, ilé ń rùn, ọ̀nà ń rùn, igbá ń rùn, àwo ń rùn, gbogbo ẹ̀ ló wá ń rùn lójú wọn. Tó gbégbá òòdà tó ṣe lé kò sí. Kí ló ṣẹlẹ̀ gan, kí mi ṣe?
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, jọ̀ọ́ o. Wọ́n kálukú ṣe rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó mọ iye èrè tó jẹ́ o. Ah.
Ṣèkínà, ṣé èmi ló fílẹ̀ sí ìyàwó mi ìjó tó jáde?
Ah, níwò yẹn ń pọ̀ jù.
Wọ́n kọ́ wọn fún mi.
Ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kàn máa gùn mí, gùn mí, gùn mí, gùn mí, gùn mí lójoojúmọ́.
Ẹ má bínú tó ń lọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Allah.
Ẹ máa lọ ní àwa bá yín, ó máa gbé rẹ̀ wá bá yín ni. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣèkínà tó wrong, ó wrong lábẹ́ bó ti lè wù kó mọ, ìwọ ò gbọ́dọ̀ kọ orun fọ́kọ ẹ̀. Irọ́, kódà ọkùnrin gan náà kò gbọ́dọ̀ fọrun dùn ìyàwó ẹ̀. Lọ́ba làjì lọ́ba wọn lókè.
Ẹ wọ ẹfẹ yẹ jọ, ẹ ti bẹ̀ jọ wọn ta lẹ ń bá wí. Àkílódé kí mo ṣe fún yín? Oore mi ṣe yìí. Bí bá yín wo eléyìí sínú kí nǹkan ilé ìjábọ̀ pọ̀, kí n fún yín ní nǹkan kí n máa bá tèmi lọ ni. Gbogbo tẹ́ ń pọ́n tí ilé kí mi ráyè ẹjọ́, ẹjọ́ yìí pọ̀ jù fún mi. Ẹ máa gùn mí, gùn mí, gùn mí láàárọ̀, gùn mí lọ́sàn-án. Nígbà tí mi ṣe tèmi, kí ló dé? Bí n dúró wá gùn mí, bí n bẹ̀rẹ̀ wá gùn mí. Àṣọ fẹ́ fi pápá rape mi ni? Sọ tún fẹ́ rape mi lẹ́nu pẹ̀lú bí n ṣe wà yìí, pẹ̀lú òwe kì í ṣe fún yìí, ẹ tún fẹ́ rape mi. Kí ló dé?
Rape kọ́, rape kọ́. Pàápàá jùlọ nírú àsìkò tó wà yìí, ojúṣe ọkùnrin ni. Dìde, dìde, lọ bá Aláàjì, lọ bá wọn ní yàrá wọn.
Àbí mo ti lọ bá àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ ń ṣe wà kò ń rẹ̀ yín ni. Ikú bá agùn yín gbẹgbẹ́ bí ìyá kò lè máa rẹ̀ yín o. Ó ti jẹ́ èmi ní ìráyè gúngùn bí n ṣe wà yìí. Mi lè bẹ́ yàn tí bá bẹ̀ wọ́n kí n gbà.
Sábà wọn kì í kọ́ sí méjì ẹ̀yẹ́ má bẹ̀bẹ̀ lẹ́nu pé ìwú ìtù lẹ́yìn abọ́kọ̀kú èyí náà tó máa ṣe kankankan kọ́ lè lẹ́yìn ilẹ̀ náà èmi ò fẹ́ràn bó ṣe wà kẹyẹ́ lé ilẹ̀.
Ìrètí pípẹ́ ó lè múra sí ọkàn wa. Àdéhùn àlùkáwà níní o ha ẹrù Ọlọ́run ni ooo tolúwa ni ó ṣe. Àdéhùn Ọlọ́run ni tolúwa ni ó ṣe. Tolúwa ni ó ṣe nígbẹ̀yìn ooo. Ìbẹ̀rẹ̀ ewúro lọ́lọ́ máa ń korò bí jogbo.
Alájà.
Doctor.
Salaam aleykum.
Wa aleykum salam. Ẹ doctor, ẹ kú iṣẹ́ náà, ìyá nǹkan.
Congratulations, ẹ wọ́n ti bímọ.
Ó ti bímọ. Alhamdulilayi rabbil alamin. Alhamdulilayi, Ọlọ́run ṣeun. Doctor, ẹ ṣeun gan ni. Ẹ̀yin gan lẹ kúrò dúró tì. Ẹ jẹ́ ọkùnrin àbóbìnrin?
Ẹ obìnrin ló.
Ayọ̀ abara títí. Alhamdulilayi, alhamdulilayi. Ẹ ọmọ wa dà, ọmọ wa dà?
Ẹ ó wà nínú ward, ṣé ká
Ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ mú fún mi kí n lè sọ fàlàjì. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Hello, Alhaji.
Ẹ wò, mi ò lè gbà o, ẹ lè fáyé ọmọ wọn.
Pàlú àwọn àlejò ló wà mẹ́yìn.
Àwọn olùgbà kẹfà yọ ọmọ ọjọ́ 8, ọmọ tó pé mo ti ní nǹkan tí fẹ́ ṣe fún, mo fẹ́ ṣe mílíọ̀nù gbèsè fún kókó ọmọ yẹn lè fa kó lè ṣàpúrapúra.
Alhaji, iṣẹ́ yìí mi ni Alhaji kò yé Sẹ̀kínà ni ẹ máa ṣàlàyé fún ẹ o. Sẹ̀kínà, sórí gbogbo ara tó bá fẹ́ fi irun ọmọ dá lẹ́yìn ìkómọ, kò sí wàhálà wá fi dá. Ó kàn jẹ́ wípé Islamically ó wrong, ẹ̀gbin ni ọmọ tí ọmọ òkókó tá a ṣe gbé fún ọmọ orí orí ẹ̀, gbogbo ẹ̀gbin tó ti fi ń kó bọ̀ láti ibi tó ti ń bọ̀, àkọ́kọ́ mú yẹn kúrò bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn tó bá ti wù gbogbo ara tó bá fi wù
Alájà, ọmọ ọjọ́ 8, ẹ̀gbin wà lórí ẹ̀, ẹjọ́ yín kọ́. Ṣé ìtẹ́gbẹ́ yìí lẹ́yìn bí ọmọ yẹn bá ní kó máa fáyé ẹjọ́ yìí kẹ́ ẹ lọ lórí kẹbí tí kẹ̀kẹ́ kó máa fáyé ọmọ fọmọ ọjọ́ 8. Ẹ wo ẹ
Farabalẹ̀ jọ, farabalẹ̀. Sẹ́kínà, kí ni nǹkan tó ń ṣe náà?
Lẹ́yìn yóò gbá ẹ̀rí fagí ẹ o, ẹ mọ̀ pé ọmọ yẹn máa ọ́gìlì ní kò ní lè fa àwọn tí mo ní lè kọ́ ọmọ yẹn jẹ. Tí bá dẹ̀ mọ̀ pé irú kò mọ tẹ́yìn fẹ́ ṣe kò tẹ́yìn lọ́rùn, ẹ jẹ́ kí mi lọ ṣe tèmi pẹ̀lú àwọn tí tèmi, àwọn mi náà ní àwọn tí tèmi on one condition, one condition ní fún mi 500,000.
Ah.
Ah, ṣé o ẹ
Alhaji.
Ah, Sẹ́kì, Sẹ́kì.
Alhaji, ẹ̀yin ló fẹ́ máa bá
Oh God, oh God. Bó ní kí n ti rí 500? Mi ò lè rí 500,000 fún ẹ. Mi ò lè rí 500,000 naira kọ̀ọ̀kan fún ẹ. Ọmọ tèmi tí mo bí, ó wá di nǹkan tá à ń ná irun orí ẹ̀ pé ká fà àbí ká má fà.
Ẹ kókó.
Alhaji, Alhaji.
No, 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 mi ò lè máa fún ní 500,000.
Sọ 250, Alhaji, sọ 250, 250. Ah, mo ti dé yín ká nà, mo ti bá yín nà. Ah, mo ti nà kẹsàn ẹ̀sán 250.
Wàá bò yẹn.
Wọ́n ti ṣe máa ń láìkí yín yẹn.
Owó pè lọ́mọ wá ń jẹ́ o.
Àdébòwò pè lọ́mọ wá ń jẹ́.
Ọmọ alálùbáríkà tí a wá kó.
Àdébòwò pè lọ́mọ wá ń jẹ́.
Ọmọ ẹlẹ́mìí gígùn tí a wá kó.
Àdébòwò pè lọ́mọ wá ń jẹ́.
Àdéfòwò pè lọ́mọ wá ń jẹ́ o.
Àdébòwò pè lọ́mọ wá ń jẹ́.
Akọ́mọjáde pẹ̀lú ìdùnnú Fatima Sàlásọ.
Akọ́mọjáde pẹ̀lú ìdùnnú Fatima Sàlá sọmọ.
Akọ́mọjáde pẹ̀lú ìdùnnú Fatima Sàlásọ.
Akọ́mọjáde pẹ̀lú ìdùnnú Fatima Sàlá sọmọ.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ọlọ́run fún lálùbáríkà, Ọlọ́run ṣáà dá lágbà, Ọlọ́run kà kún wa, la hawla wala quwwata
illa billahi aliyil azim.
Èrò ẹ̀yìn o, mo bára tì ọ́ o, Elédùmarè, jẹ́ n rọ́mọ gbẹ́jọ́ ààyè. Ìwọ ló ṣe tàwọn aṣíwájú.
Ọpẹ́ wa ẹ́. Àdéhùn tó bá mi ṣe. Àdéhùn tó bá mi ṣe bàbá mi ò wá. Má ṣe jẹ́ kó pẹ́ wá.
Ẹ máa mọ̀ pé wọlé débi báyìí kẹ̀. Ó yá, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Alájà, alájà lẹ́gbẹ̀gbẹ̀. Lẹ́gbẹ̀gbẹ̀. iPhone 1, iPhone 2, 4 3. Alájà, iPhone 2. Alájà, àwọn ọmọ ọmọ. Alájà, ó yẹ fún wọn. Mẹ́ta lẹ́nu. Ó yẹ fún wọn. Alájà, ó yẹ fún wọn. Alájà, tàbẹ́tẹ̀, ó yẹ fún wọn.
Salamu alaikum. Alhamdulillah. Ẹ ṣé, mo dúpẹ́, kú dìde òní. Iṣẹ́ ti délé. Alhamdulillah rabbil alamin. Jazakumullahu khairan. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun. Ọlọ́run ó pọ́n yín lé. Yóò ṣe dáadáa fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́. Ó dáa, ó dáa, ó dáa.
Wọn àgbáyà òṣì ẹ̀sìn náà ní wọn ò ní wà gbogbo ẹ̀ bá gbogbo ẹ̀ jẹ.
Sakinat, ṣé tí wọ́n máa sọ̀rọ̀ sí mi lójú ọ̀rẹ́ mi? Ṣé wọ́n máa sọ̀rọ̀ sí mi lójú ọ̀rẹ́ yìí?
Ẹ̀yin ò yẹ̀yẹ́ mi lójú àwọn èèyàn, ẹ wọ́n mi yẹ̀kẹ̀yẹ̀kẹ́. Ìwáyé kò ń kúkú mọ̀ wípé ẹ̀yin ọkọ mi o, Alhaji Mustapha, ẹ̀sìn lẹ ní o, ẹ̀ ní wa ṣé mi parọ́ ni ṣé ní wà ní.
Ọ̀rọ̀ yẹn jẹ́ ẹ lọ.
Aláàjì, ẹ má bínú, ṣùgbọ́n ìwà tẹ́yìn náà wù sí wa lẹ́kàn ni ó rí bákan. Gbogbo àwọn ọmọ ayé, gbogbo àwọn ẹrú kúgbòrò, ẹ̀kàn disgrace wa bẹ́ẹ̀ yẹn fẹ́ ká máa jáde lọ. Òbí ló ṣẹlẹ̀? Ó ta ló ń ṣe ẹjọ́ lórí ọmọ ẹ̀ náà ṣé kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Mo ti gbọ́, ẹ má bínú. Tó bá jẹ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ ò dáa, àtẹ̀yìn àtàwọn tó kù yín, ẹ bá mi bẹ̀ wọ́n pé kó má bínú. Ṣó ti yé yín? Ẹ má mi bẹ̀ wọ́n pé kó má bínú. Kò sí wàhálà. Ẹ bọ́.
Aláàjì, bí ìyàwó ṣe rò ó gẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn. Ẹ ní wà rárá, ẹ tó gbà sára, ẹ pè mí. Kí ló dé? Kí lè gbójú lé gan? Bẹ́ẹ̀ ṣe gàù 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 bẹ́ẹ̀ máa ọmọ ògbóró tẹ̀ ẹ̀ lójú. Ẹ̀ ń tọ́nà mú tọ́nà sílé ní ẹ̀ and so what? Gbogbo TV tẹ́lí tẹ́lí ní ṣọ́ọ̀bù mi, ó tóbi jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yìn ọ̀rọ̀ yẹn tóbi gan ni. Ẹ̀ní táìsì àti kí tiwa ni. Sínú ṣọ́ọ̀bù mi tí mo ti ń tajà, ó fà ju gbogbo eléyìí lọ. Táwọn ṣíà ilé tó kàn tóbi, tí ṣọ́ọ̀bù mi fà jù bẹ́ẹ̀ ló kàn tóbi, ó kàn tóbi, ó kàn rí, ó kàn rí, kí ló wà nílé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ni? Mo forí bẹ́ẹ̀ sára, mo forí bẹ́ẹ̀ sí. Ṣé wo mọ̀
Hello Usman, wọlé wa, wọlé wa. Wọ́n bá mi ju ọmọ wàlẹ̀ á sì tó wà nílé síta. Ju síta wá, ju síta fún mi jọ.
Èmi ló ta, èmi ní kóòtù síta nínú ilé ẹ̀. Ok, ok, nípínlẹ̀ yìí.
Fóònù mi kọ́.
Fílẹ̀ ló ń tì ẹ́.
Wá gbé mi síta.
Ṣáfilẹ̀
Wá gbé mi síta. Okay now.
Mustapha.
Gbogbo ẹjọ́ máa gbé mi. Tó bá gbé mi jáde mi kí n gbá. Kí n gbá èmi.
Àlùsù. Mustapha.
Ó ṣe ti da. Fóònù tí ní ọkọ ẹ̀ ní kò gbé mi jáde. Àwọn ẹlẹ́kùn lọ́wọ́ ṣé òun lọ́mọ ni? Hello, forí fọ́tò. Forí fọ́tò. Ẹ̀yin náà lè wà lábẹ́tẹ̀. Ṣúgà kọ́. Wàá ṣeré ẹ̀ tó sick. Ó ti bẹ́tà.
Èpò nínú àlìkàmà kò má dá.
Sísá mi, kí ló dé? Kí ni nǹkan tí mo ṣe fún yín gangan? Ẹ fi lóko lóko kún tẹ́lẹ̀, ẹni kí wọ́n gbẹ̀pà sí. Kí ni mo ṣe fún yín? Ẹ̀yin ọmọ ọmọ jálajàla, ọmọ rádaràda, ọmọ wọlé á sí tẹ̀gbẹ́ wá sínú ilé mi tẹ̀lé kí n fẹ́.
Aláàjì ò tiẹ̀ kẹ́ ọ̀ sálámà sí wa.
Má bínú, ọ̀rọ̀ mi ò gbá kíkì ni.
Ọ̀dà.
Torí pé ìkàlẹ̀ ṣe.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ ẹ o. Ẹgbẹ́ rẹ ní bó ti wulẹ̀ ó tí ọ wà fi sùúrù sọ̀rọ̀ ní ẹgbẹ́ mi wà ń jókòó.
Torí pé ọjọ́ ìgbọ́n mi yẹn ni pé kó wá pa mí kọ́ ní kúkọ́ lẹ̀ tí ń sẹ́nu kú.
Èmi náà ṣáà lè mọ̀ pé ọmọ burúkú ni kí n wá fà kalẹ̀ sí bíbá ìkíní kó máa gbé gbogbo tí mo ṣe yìí náà torí tiẹ̀ náà ni.
Ẹ mọ̀.
Èmi bí ilé mọ́ bó tẹ̀ jẹ́ ọmọ burúkú náà lọ́mọ ọmọ burúkú, ọmọ burúkú, ọmọ burúkú, òun ló sì là lágàn, òun ló jẹ́ ká mọ̀ pé àbúrò mi ò pé lọ́mọkùnrin.
Ọ̀rọ̀ lọ́gbọ́n.
Òun ni èyí tó gbé sílé látọdún tí òye tí ò pa.
Ṣé ti rí pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe? Ṣé ti rí pé wọ́n mọ̀ nǹkan tó ń sọ? Torí pé mo fẹ́ lọ́mọ láyé kébì dẹ́ kí n palẹ̀ mọ́ kí n gbọ̀nà
Àwọn tó torí aláàjì bóun ṣe ń sọ̀rọ̀ báyìí tí ò tó torí ni.
Máa gbọ́ ẹ wo ọjọ́ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó bá wù kí n sọ lẹ́yìn máa bọ́ nílé, máa ṣàlọ́ àlá, máa ṣe sẹ́gà fún láì.
Ọ̀dà
Bọ̀ṣù wọn máa sọ eléyìí.
Ọ̀dà ó ti tó, ọ̀dà ó ti ṣe sùúrù. Ọ̀dà Ó ti tó báwọn, ó ti tó báwọn.
Kí ni mo ṣe? Ẹlẹ́fẹ̀ẹ́ gbẹ̀mí mi kékeré.
Okó ṣáà ní wo òrùn káwà.
Ìwọ náà máa tún ní sùúrù. Aláàjì, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀dà, má bínú, má bínú.
Ọ̀rọ̀ má bínú kọ́. Ọ̀rọ̀ má bínú kọ́.
Ọ̀sán ní ẹgbẹ́ o ti sùn tọrọ ti ń dùn ọ́. Ó ní àlàyé tó náà ṣe àlàyé tó dáa ni. Ọlọ́wọ́n bá ní wo ma yóò tún fún alómi lára ẹ̀, Ọlọ́wọ́n tún fún alọ́mọ mi lára rẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ wá máa lọ. Kò ní fún mi mi lára ẹ o.
Ajia.
Doctor.
Ẹ lè máa rò wípé bóyá blood pressure yín ló rise.
Okay.
Òótọ́ ni. But I'm happy to inform you that you are 2 months pregnant.
What? Pregnant? Me? Doctor? Ah! Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. Ah! Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Doctor, èmi ti ní oyún. I mean, èmi gangan ti lóyún. Ah! Iṣẹ́ Ọlọ́run ọba máa tóbi o. Ọlọ́run máa tóbi.
Olúwa ni ó ṣe o.
Èmi.
Torí ẹni tó fara tán láwùn mi.
This is outside the medical profession.
Okay.
Kò ní wù mí kẹ́ tí sọ fẹ́ ní kankan báyìí.
Okay.
Please keep it to yourself.
Hold on.
Even Alhaji gan.
Ah.
Èmi ni máa sọ fún wọn fúnra ara wọn. I really thank God for you that you are rewarded despite all the ups and downs.
Despite everything. Ah, àdìtú mà níṣẹ́ Olúwa o. Ah, Ọlọ́run. Mo dúpẹ́. Doctor, doctor, oyún, èmi, oyún gangan.
Bẹ́ẹ̀ni ma.
Ọ̀dà, oyún nìjẹ́, doctor.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Gẹ́gẹ́ má gbàgbé.
Yẹ́gẹ́yẹ́gẹ́ yẹ́gẹ́yẹ́gẹ́ yẹ́gẹ́yẹ́gẹ́.
Olúwa ò ṣe o, alihamdulilayi. Ọ̀rọ̀ mi dẹ̀rín, ọ̀rọ̀ mi dẹ̀rín, ọ̀rọ̀ mi dayọ̀, alihamdulilayi.
Ní rádaràda.
Olúwa ò ṣe.
Ntọ́lọ́hún òdùnnú tó ń la ṣúgà á ṣe kankankan kó má tẹ̀lé jẹ́ pé lórí ọmọ tèmi bí ọmọ tèmi Fátímọ̀ òun lórí ṣe pọ̀ tó lè àwọn oníkàtìkàtì. Èmi wo màá bá yín ná tán bí owó èmi fúnra mi ń bo.
Òun dá sọ ni. Mo rí mọ́tò alájà ń sìn, ibo ló gbà?
Bó sì nà gbà á béèrè ọ̀rọ̀ èèyàn tó kàn mí lọ́wọ́ mi láyé láyé yín mọ́. Alájà pẹ́ wò àwọn ọmọ gbéwì kẹsàn-án wọn kalẹ̀ àṣìkẹ́ máa bá àwọn wojọ́ ẹjọ́ ọgọ́ta àdọ́sọ gbẹ́jọ́ tí ó kàn mí lọ́wọ́ kàn mí lẹ́sẹ̀. Ìyẹn mi wá ṣe ń bí, èèyàn mi wá ṣọ́ ń bí, mi ti ṣọ́ ẹgbẹ́ jẹ́ o, ẹ ti gbọ́. Ayé ẹ ṣá ṣá mo ṣá ẹ ó pàrọ̀ lọ.
Alájà.
Sọ̀rọ̀ sí ó pàrọ̀ lọ alábòsí àgbàlagbà kò mọ létò kò mẹjọ dà kò mọ ó náà kò máa gbọ́ ọmọ orí odó lè yá ẹ̀. Ẹ máa gbé kan lé kan máa ṣe kankan kan òṣì rárá dá ọ máa ṣe kankan kan. Rárá mi sọ yẹn o.
Kò lè jọra wọn. Tílé tó bá ń tòrò.
Láì Ọlọ́run ò ṣe ọ̀rọ̀ mi mà dayọ̀ lójú àwọn ọ̀tá.
Ọmọ àlè tó
Ah! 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 Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, alihamdulilayi. Ìyẹn èmi náà, èmi. Ah! Àbí mo wọ̀nà jẹ́ pé dókítà padà, jẹ́ pé dókítà, jẹ́ pé dókítà, jẹ́ pé dókítà, jẹ́ pé dókítà. Salam alaikum, doctor. Doctor, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kó má dàbí pé mo yọ yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kàn tú àbí ṣe pé bóyá ẹ ń tàn mí àbí ẹ kàn fẹ́ mọ̀mọ́ máa múnú mi dùn lẹ ṣe sọ nǹkan tẹ́ ẹ sọ fún mi. Ẹ jọ̀ọ́ doctor, I'm nervous, gbogbo ò tiẹ̀ yé mi mọ́, anxiety ti fẹ́ pọ̀ tá mi.
Alájà, ẹ má doubt nǹkan tí mo sọ fún yín. Wàláhì tàláhì sọmọbìláhì ládìláhì láhìláhùwà, nǹkan tẹ́ tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti ṣe. Ẹ má doubt ẹ.
Ọlọ́run ti ṣe.
You are 2 months pregnant.
Oyún ti wà níkùn mi bá.
Ẹ ti lọ. The only thing ni pé ẹ má gbàgbé ibi tá a fàdéhùn sí yẹn.
Ṣé pé kí n má sọ fẹ́ da Ọlọ́run kankan?
Ẹ má ti sọ kankan fàlàjì báyìí. Keep it to yourself.
Ṣé káwọn náà á rí nígbà tí n bá ń change? Mi ní sọ kankan fún yẹn kankan. Ẹ ṣé, mo dúpẹ́ doctor, mo kàn ní kí n tún rí confam ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ́n sí ọkàn tèmi náà ti balẹ̀. Ẹ ṣé doctor, masalam.
Ọmọ wàlíyá màmá jẹ́ ó mú mi jẹ́ o, Ọlọ́run ọba o.
Aláàjì, ṣé bẹ́ẹ̀ wá ní ìwà mi burú tó ni? Kí ni mi bá ṣe fún yín tí alájà wa ń wá gbogbo àwọn ẹbí mi káàkiri pé àwọn máa ṣe é máa dẹrù mi síta tọmọtọmọ? Bí mi tiẹ̀ wúlò tó bẹ́ẹ̀ nù, mo ṣáà ìlà yín lágùn, aṣáà ń gbọ̀kẹ́ ọmọ nínú ilé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣèkínà, jọ, kí ni mo ṣe fún ẹ? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gan tó dé pé o fẹ́ pin mí lẹ́mìí? Ó tiẹ̀ ti pin mí lẹ́mìí ni. Ṣé mo fìfẹ́ hàn sí ẹ tó ni?
Fún
Wọ́n tó jẹ́ pé nínú ilé yìí kò sí gbogbo àwa táwa nínú ilé yìí pátápátá, kò sẹ́ni tó jọ ẹ́ lójú. Èmi ò jọ ẹ́ lójú, ẹni tó bá nínú ilé ò jọ ẹ́ lójú, mi ò rò pé Ọlọ́run kan jọ ẹ́ lójú. Tó lásìkò tó bá yẹ kó fi sìn, tó yẹ kó fi kírun, àwọn ọmọ wàlẹ̀ àṣírí ló máa gbé fò, ló máa pè, ló máa sọ àwọn àṣà oríṣiríṣi. Ó jẹ́ kí èmi sọ kíní kan fún ẹ. Bí mo ṣe wà yìí, mo ti pinnu lọ́kàn mi pé tó o bá ti change, Ṣèkínà, tó o bá ti change, èmi àti ẹ ò lè rẹ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọlájí, màá mú promise yín pé màá change.
Ẹnu kọ́ ni mo fẹ́ kó fi promise mi. Jẹ́ kí n rí nínú ìwà ipò change ni. Tó bá change, Ṣèkí, àní rẹ̀.
Ah, màá change, ẹ dáríjì mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo fọlọ́run ọba bẹ̀yẹn, dáríjì mi. Màá change, ẹ jọ̀ọ́.
Alájà, ẹ̀fọ́ kò kí n lẹ́fọ̀ọ́ láwo ni mo gbọ́. Báwo ló ṣe máa sọ pé ẹni tó bímọ fún mi kí n lọ gbalé fún níta? Àbà àbà,
Aláàjì.
Ọba má sọ̀rọ̀ ẹ̀. Àwọn tó sọ wípé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú wọn ò parọ́. Mo ti rí báyìí.
Aláàjì, ìyá Fatima ti burú jù. Yes, mélòó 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 nǹkan tó ń ṣe fún mi tíbi kì í sọ̀rọ̀ tẹ́yìn náà dẹ̀ mọ̀ sí i.
I see.
Wọ́n lè ti pọ̀ jù.
Òótọ́ ni, òótọ́ ni, wàhálà pọ̀, wàhálà pọ̀, ṣùgbọ́n wọn náà lámójú kúrò.
Èmi.
Bẹ́ẹ̀ ni, nítorí pé wo ò tí ì bímọ fún mi ló ṣe ń sọ̀rọ̀ báyìí. O ò tí ì gbọ́ pa, ò tí ì gbọ́ pó ni.
Aláàjì.
Káyọ̀ pé wọ́n fún rẹ ti finú ṣoyún tó fẹ̀yìn gbọ́mọ pọ̀n tó gbọ́mọ nílé mi, ò ní sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo jẹ́ ìsinmi sọ kí nìkan fún ẹ, alájà. Èmi àti ẹ àjọ máa kẹ́ ọmọ yẹn, àjọ máa gẹ̀ ẹ́ ni.
Aláàjì.
Kò níbi tó ń lọ.
Aláàjì. Àbí kí máa ṣe Aláàjì tèmi máa mọ̀ lánàá lẹ́nu yìí, ẹ gbà mí. So èṣù ló ti pàdé dàbá yìí ti ní ajá. Aláàjì. Kí ni mo fẹ́ ṣe? Mo ti gbá kádàrà, mo ti gbà fọlọ́run torí ká gbà fọlọ́run ní sí mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n èmi ti wò wípé tó bá rán àwọn èèyàn wá kán wá bẹ̀ mí, màá gbẹ̀bẹ̀. Ṣùgbọ́n tí ó bá rán àwọn èèyàn wá, alihamdulilayi, màá dúró mi jẹ́jẹ́, àbí kí ni mo fẹ́ ṣe?
Alájà, kí ló wá fẹ́ ṣe báyìí?
Kí mo fi fẹ́ ṣe? Ẹ ṣe bí èmi ni mò ń wá ọmọ. Ẹ̀hẹ́n, kò sí wàhálà. Wọ́n máa tọ́jú ọmọ mi. Ṣùgbọ́n ṣàtì ẹ̀ ti bímọ, àbí? Gẹ́gẹ́ bí ìrọ̀ Ọlọ́run ṣe sọ lẹ́ẹ̀kan, káírì yìí wàsáhìyì rí inna Allahi ta'ala. So wo àti dáadáa àtàìdá ọwọ́ òun ló wà. So gbogbo ẹ̀yẹ Ọlọ́run, wọ́ ọ̀rẹ́ mi, gbogbo ẹrù mi wà ní mọ́tò. Mo ti dé kí n máa wá gbé bí báyìí. So
Ẹrù ẹ wà ní mọ́tò.
Pátá pátá.
Ẹ kí làwọn àdúró ṣe? Bọ́ọ̀lù yẹ ká lóko.
Salamu alaikum alájà.
Wa alaikum salam. Ó ga ní ọkọ mi. Báwo lè ní? Alájà.
Bákan náà ni mi ò tí ì rí rárá. Mi ò tí ì rí, kò síbi tí mo wá dé, wọ́n làwọn èèyàn náà ni.
Wọ́n ní wọn ò rí.
Gbogbo ibi tí mo mọ̀ pátápátá mo ti wà dé.
Kí ló dé tọmọbìnrin yìí ṣe báyìí? Ẹ́ ó dẹ̀ jáde inú ilé, kò sí ẹnìkan tó lè sọ fún pé ẹjọ́ ibi báyìí ni mo kọrí sí tí mò ń lọ o. Wọ́n á dẹ̀ tí ẹ mọ̀ wípé ibi báyìí ló máa wá ẹ sí.
Kò síbi tí mi ò wá mú ti dé o. Láàárín èmi àti yín, mo lọ police station, mo wá dé mọ́ṣúárì.
Mọ́ṣúárì, Ọlọ́run ní jẹ́ arógun mọ́ṣúárì.
Alájà, sọmọ mi kú ò sànjọ ọmọ mi nù lọ ni.
Ó dẹ̀ torí yẹn náà sọ ìwàkúwà láwọn àwọn tó bá sọnù. Ó dà, kí làwọn ẹbí ẹ wá wí báyìí?
Àwọn náà sọ pé àwọn ò rí.
Àwọn náà tún láwọn ò rí.
Wọ́n láwọn ò rí.
Àwọn ò rí. Má bọ̀ ká jókòó. Ọ̀rọ̀ gbà jókòó. Àlọ́ ọ̀rọ̀ yìí gbà jókòó níta gbédè yìí. Táwọn ẹbí ẹ̀ fi láwọn ò lè rí. Àwọn náà.
Salamu alaikum.
Alaikum salam. Who is there?
Alájà. Salamu alaikum.
Alaikum salam.
Ẹ wọlé.
Salamu alaikum.
Alájà, ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀, ẹ wọlé.
Ẹ jókòó sá.
Alájà.
Ṣé ẹ̀ǹta wà báyìí ló ti wá lórí rẹ̀
Ṣé tí mo sọ fún ẹ? Mustapha. Èmi ti sọ fún ẹ, ọ̀rọ̀ tèmi ò ní lọ láláì ṣe.
Alájà, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n tara yín ṣẹ náà, ẹ jọ̀ọ́. Má ṣẹ náà, má tọrọ ṣẹ́gà fún wa.
Èmi ti sọ fún ẹ wípé mi ò mọ̀mù lómù ti bá sọ bẹ́ẹ̀ ni.
Ẹ mú correct.
Ọ̀rọ̀ mi ò lè lọ láláì ṣẹ.
Alájà.
Doctor.
Ti bẹ́ẹ̀ náà.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ṣé ti gbọ́? Ẹ mú sùúrù.
Ó pé ó rírí káwa rírí.
Jókòó síbo. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tàfẹ́ jókòó ṣe?
Alájì,
Ẹ sọ fún mi nǹkan tàfẹ́ jókòó ṣe. Lọ ọkùnrin yìí ó ń wọ oògùn ẹ̀ mọ́lẹ̀.
Ẹ ní sùúrù.
Alájì, Alájì.
Jókòó. Ṣé bá ti rí mi rò?
Alájì.
Jókòó náà. Ok, mo ti gbọ́ yín.
Ẹ Ajia, Ẹ dákun, ẹ jókòó. Ajá, dádì, ẹ̀yin lè máa mọ̀ mí dáadáa, ṣùgbọ́n ṣe rí àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, school kan náà la jọ lọ. Èmi dẹ̀ tún ni family doctor wọn, so kò ṣe bẹ́ẹ̀ sí ìfúnkankan nínú òròmọdìẹ táwọ́dì òkè ò mọ̀.
Dókítà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí oyún inú alájà yìí, wàláhì tàláhì súnmọ́bìláhì làdíláhì láhìláhùwà, Alájì ló lóyún tí ń bẹnu alájà yìí.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣe rí àtòkè rẹ̀ àti ibú rẹ̀ àtòró rẹ̀, mo mọ̀. Èmi ni mo fún alájà nímọ̀ràn níbẹ̀rẹ̀ wípé kí wọ́n má sọ fàlájì pé àwọn ti lóyún, wípé ẹnu ara mi ni màá fi sọ fọ́rẹ́ mi. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni rírò tèèyàn, ọ̀tọ̀ ni rírò tolúwa. Ìgbà tí a fi máa ríra àtàlájì tá a máa sọ ọ̀rọ̀ ajáde ńlé àjáde ńlé ti ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣùgbọ́n oyún inú alájà yìí, Alájì lónìí. Ṣe rí gbogbo medical record alájà, ìgbà tí wọ́n wá ṣe the first test wọn tí a fi mọ̀ pé wọ́n lóyún oṣù 2, bó ṣe ń grow, bá ṣe ń ya scan tá à ń ṣe, gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo wọn ṣe ń wá sọ́dọ̀ wa fún antenatal, gbogbo ẹ̀ pátápátá ló ti wà níbí báyìí. Alájí, you can check it yourself.
Dókítà, ṣé pé ẹ sọ pé Ọlọ́run Mustapha àbúrò mi ló ní oyún inú ẹ̀?
Alájà, súnmọ́ bíi láhì ládí láhì láhì láhùwà, Alájì ló ní oyún tó wà nù alájà yìí.
Ẹ stop ẹ gan. Irú ìbéèrè wo nìyẹn? Irú ìbéèrè wo lẹ ń béèrè yẹn? Tó yẹ kí ẹ tún máa béèrè irú ẹ̀.
Èmi náà tí mò ń béèrè tèmi yé mi.
Báwo ṣe yé yín?
Mo mọ ohun tí mo ti ṣe ni èmi náà ti ṣe. Mo níwà tí mo ti wù tí ò dáa. Àti kú òlé ọmọbìnrin yóò ṣẹ̀yìn èmi, àti kú òlé Mùtíá ò ṣẹ̀yìn mi.
Lọ́nà wo?
Akin ó dẹ̀ ló máa yọjú sí mi.
Ajá, ẹ má bínú, ẹ kálẹ̀.
Ó ló máa yọjú sí mi, ìwọ ló tún gbé mi rìn lálẹ́ yìí báyìí.
Ẹ hàn pé bá ṣe wà báyìí, a fẹ́ ṣe election báyìí, gbogbo àwọn olóṣèlú yẹn wọ́n máa ń gbówó wá, àwọn àfi ẹ̀mọ́ tá a fi ń ṣayé.
Ẹ wàá tiẹ̀ yọjú sí mi náà.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan, alájà?
Mo fẹ́ gbéṣẹ́ kan fún ẹ ni o. Èmi àti ẹ àjìjọ ń lọ ibì kan láàárọ̀ ọ̀la. Má mutí, má dẹ̀ mu sìgá rárá láàárọ̀ ọ̀la o. Kò tó wá bá mi torí ilé àbúrò mi làjọ ń lọ.
Alájà yín máa ń lé o.
Kí ló dé?
Má mọtí.
Iṣẹ́ la fẹ́ lò ń bẹ̀.
Ó dáa, kí lábẹ́rẹ́ ṣe ní àbúrò yìí?
Tó yẹ kó béèrè nìyẹn. Ṣé bí o mọ ọmọ tí mo fẹ́ fún àbúrò mi tá a ṣe ìyàwó ẹ̀ ń jọ̀wọ́ níjọ́sí tá a ṣe ìyàwó ẹ̀.
Ẹ tí tẹ náwó tó pọ̀ tí wá wá.
Dà fún ẹ. Ìyáálé tó wà nílé àbúrò mi yẹn, ó fẹ́ máa ṣe bíi pé bóyá àbí pé òun gbọ́n ju ọmọ tí mo fẹ́ fún àbúrò mi lọ. Ó ní lára gan ni o.
Ṣọlá ẹ̀ dàrú ni.
Ìnilára burúkú burúkú ni. Nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ kémi àti ẹ kájọ wọ́gbọ́n tá máa dá débi pé ọkọ gan pàápàá máa wò ìyàwó ẹ̀ bíi kó kú ni.
Ok, ẹ a máa dá bí ọgbọ́n, àmọ́ àlẹ́ fi sọ́ọ̀tún la ni.
Ọ̀la ọlọ́la yìí ni. Òde.
Ọ̀la mo ti níbi tí mò ń lọ, alájà, Ọlọ́run, mo ti níbi tí mò ń lọ tó dẹ̀ máa yọ owó tó pọ̀, bí a kà fi sọ́ọ̀tún la.
Owó wo ló yọ? Máa fún ẹ lówó.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé láì ṣòṣà mò ń ṣòṣà.
Ẹ máa fẹ́ mi lówó tẹ́lẹ̀, àmọ́ ilé owó tó pọ̀ mò ń sọ 20,000 ṣé ẹ máa fẹ́.
Tó kó ara ẹ tó ju 20,000 lọ.
Ajá.
Àmàkúlẹ̀ wọ̀ orí bíbò ni kò sí ẹlẹ́dẹ̀ ẹlẹ́rìí àṣẹ ní bí èèyàn játijàti ni ọlọ́mọ àti bá mi bọ̀ mọ̀tá jẹ́ ìmọ̀tá mà ti dùn èmi kọ́ ló máa bèrè àfáàní kò bèrè lọ́wọ́ ẹ̀.
Sista mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Fọ́tò rèé, fọ́tò rèé, bí fọ́tò ṣe dọ́dọ̀ àfáàní kò bèrè.
Ẹ gbọ́, ẹ jọ̀ọ́ pé Ọlọ́run, báwo ni fọ́tò èmi àti ìyàwó mi ṣe di ọwọ́ yín náà?
Ẹ wo Aláàjì, bí ó ṣe rí gẹ́lẹ́ ni wọ́n sọ fún yín yẹn. Kẹ̀dẹ̀ wá wo, wọ́n sì fún mi lówó tó pọ̀ o, owó tó pọ̀, owó tó pọ̀ dáadáa. Àmọ́ ẹ ìyá wa, ṣé wàá ní kálímà kan tí ó wà nínú ẹ̀ tó bè mí lẹ́rù ní pé wọ́n ní tí n bá lè yàwó méjèèjì pé kí n pa wọ́n. Èmi dẹ̀ rè, òṣìṣẹ́ Ọlọ́run ní mí, mi ì lè ṣe bí mo fi ní tọ̀ màá kó fọ́tò wálé wá sọ fún yín.
Ṣé ẹ ráyé? Ṣé ẹ gbọ́?
Ó ní mi ṣe lè ṣe.
Kẹ́yìn má jẹ́ èèyàn Ọlọ́run, kẹ́ má jẹ́ èèyàn gidi, kẹ́ má ní bẹ́ẹ̀ lọ.
Ẹ dẹ̀ ní Mùtí alúdán ilé ìwò.
Mo ti yá ni ó fẹ́ jogún lẹ́yìn ni ó fẹ́ jogún gbogbo ibi tó ní ó fẹ́ jogún àbí irọ́ ló pa.
Ìyàwó, ẹ bá mi sọ fún wọn, owó tán fún mi ó sì wà bẹ́ẹ̀, ó fẹ́ ní.
Ẹ bá mi padà, àjẹmọ́nú yìí ni owó òtó ẹ̀mí.
Kí má dà padà.
Tẹ bá jẹ́ níbi tẹ jẹ́ èèyàn játijàti tẹ́ ẹ̀mí bẹ̀rẹ̀ Ọlọ́run lọ́kàn tẹ́ ẹ̀rọ wípé ẹ̀mí lẹ fẹ́ gbà tẹ kàn wọ́n pé jákèmí náà gbẹ̀mí ẹni tán ní kí n gbà yìí àfi láti fẹ́ ṣe. Ẹ máa mọ́wọ́ lọ.
Pé àjẹmọ́nú mi ni.
Àjẹmọ́nú yìí ni.
Ẹ gbọ́ Aláàjì. Ìyá wa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ilé àtọ̀nà yóò ní dàrú. Èmi ò mọ̀ tó rọ́mọ tí mo fẹ́ fàbúrò mi, èmi ò mọ̀ pọ́ ọmọ bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo dádúgbò tí bá lọ wáàsì, mo máa ń máa tẹ̀lé mi lọ, àwọn náà máa ń invite mi sí wáàsì, àjọ lọ wáàsì, wọ́n ń kírun wọn déédéé wákàtí 5 wọn ò dín, àfi bí mo ṣe ní wọn níjọ́ wedding tí mo rí gbogbo tí mo rí ẹ̀. Ẹ wo ìyá mi, má bínú, má bínú torí
Kò sáfì ilẹ̀ bí
Ẹ má tẹ̀mí mọ́lẹ̀ jàre, ẹ má tẹ̀mí mọ́lẹ̀.
Sílẹ̀ tí n bá gbọ́ òkú rẹ̀ lọ́ọ̀dù ọmọ ìmọ̀wọ́.
ẹgbà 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 táwọn mi ṣe lọ́rùn.
Mustapha, Mustapha, òtítọ́ gbogbo tó ṣẹlẹ̀ ó ti gba sùúrù báyìí. Síbẹ̀ náà ìṣẹ́bọ̀ ìṣòògùn bá a ṣe wáyé páàrí láàárín yá ṣe sùúrù, Ọlọ́run dá wa láre, á dúpẹ́ jálẹ̀.
Mo mọ ìgbà tí mo súnmọ́, mo mọ bí mo dẹ̀ ṣe súnmọ́, mo mọ nǹkan ta calculate, so ó dá mi lójú pé mi mo ní.
Wọn ò pè gbà mí orílẹ̀ gbọ́n èyí orí tó ẹ̀gbọ́n tó lọ́n dá fún ọ̀nà.
Èmi mo jẹ́ ní yẹ̀yẹ́ báyìí.
Alájà, àbúrò ní ṣẹlẹ̀ sí ọ, àti ibi tìrẹ báyìí láfọ àwọ̀ ó bì láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Ìyá àgbà fọlọ́ bọ́lọ́ sí kádàrá pé àjọ ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Bó o lára bẹ̀rẹ̀ sí kẹ́ sí ọ. Arábọ̀ ni.
Ọ̀rẹ́ mi nìyẹn, ọ̀rẹ́ mi tó ń tọ́jú mi látọjọ́ yìí.
Ọ̀dọ́ wọn ló wà láti
Ọ̀dọ̀ wọn ni mo wà látọjọ́ yìí.
Ọlọ́run bá dúró tí ọ, àbúrò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Àbúrò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Gbogbo nǹkan tó ní dínú rẹ̀ fi dùn kò ní dìbànújẹ́ fún ọ.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
O ṣé.
Kò sí o.
O ṣé o, o ṣé, ò ní dààmú, ojú ò ní
Ẹ máa ṣe ẹ olórí ẹbí, ẹ jẹ́ àfi fàtí àlè fún mi, ẹ jẹ́ àfi fàtí àlè fáwọn fàtí alálùbáríkà mi fàtí alálùbáríkà.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí Ajá ti kọ́ wa ní bí a ó ṣe ṣe àlùwàlá, tí a sì ti wẹ̀ sínú Islam, ní tó kàn tí Ọlọ́run fẹ́ ni pé ó fẹ́ ká fi ẹnu ara wa jẹ́rìí pé lóòótọ́ àti dá ara wa, ẹ̀mí wa, ìgbésí ayé wa pẹ̀lú òun Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
A gbà pé òun Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, òun ò pé méjì, bìlì tàbí pé òun ò pé mẹ́ta. A wà jọ máa wí pé ẹ sọ pé asihadu.
Asihadu.
Allah ilaha illallahu wa asihadu
Allah.
Wẹ́ẹ̀sì adu.
anna Muhammada
Anna.
Muhammada Rasulillah Sallallahu alaihi wasallam.
Rasulillahi sallallahu ta'ala alayhi wa sallam. N tá a sọ ni pé a jẹ́rìí pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. A sì wá gbà tọkàntọkàn wa pé ànábì tó jẹ́ òjíṣẹ́ rẹ̀ yìí o, òjíṣẹ́ rẹ̀ ní tòótọ́, ẹni tó rán wá sáyé akẹ́yìndé gbẹ̀gbọ́n ni, ẹni tó lọ́run ọba sọ pé òun ó torí ẹ̀ yọ̀ǹda fún ọ̀pọ̀lọpọ̀ àwọn adẹ́dá láti wọ àlìjánà níjọ́ gbéni. Ẹ wàá wí láwùjọ papọ̀ pé àṣìádù Allah ilaha illallah.
Ashhadu an la ilaha illallah.
Wa ashhadu anna Muhammada
Wa ashhadu anna Muhammadan Rasulillah Sallallahu alaihi wasallam.
Rasulillahi sallallahu ta'ala alayhi wa sallam. Ntí a sọ fún Ọlọ́run ọba ni pé láti ẹni lọ o, àti gbogbo ìwà burúkú ṣẹ́rí àjà wa, Ọlọ́run ò ní járí kò sí dáadáa o. Tí èèyàn bá pé 100 ọdún kó tó gba Islam, tó wáyé pé nǹkan tó wí lẹ wí, tó bá kú bẹ́ẹ̀, yóò sì wọ àlìjáná tààràtà ni. Ọlọ́run ọba náà tó wá gbà fún yín, ẹ tẹ́wọ́, Ọlọ́run ò ní sọ yín di kèfèrí mọ́. Gbogbo ọmọ tí ó wà jáde látara yín, tí ó tún wá jáde látara àwọn ọmọọmọ yín, Ọlọ́run ò ní sọ wọn ní kèfèrí. Ọlọ́run bismillahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, yasin wal Qur'anil hakim.
Olúwa ni ó ṣe, Olúwa ni ó ṣe nígbẹ̀yìn o. Àwùsù bí láì mìnà ṣaitani rọ̀jìm. Ọlọ́run yà mí èṣù, èpò nínú àlìkàmà kò Dá. Èpò nínú àlìkàmà kò lè jọra wọn. Tílé tó bá ń tòrò, ọmọ àlè tó ń bẹ níbẹ̀ ni ò tí dàgbà. Ó àlọ́ba Ọlọ́run ọba, má dá wàhálà sí mi lágbàdá o. Àdánwò àdọ́tọ́ tí ń ba ìgbàgbọ́ ẹni jẹ́, má má fi kàn mí, má má fi kàn mí o, ọba ọlọ́lá o. Má má fi kàn mí o, ọba ọlọ́lá. Ọmọ wàlí àṣírí, má má jẹ́ ó mú mi ṣẹ́ o, Ọlọ́run ọba o. Ó àdéhùn tó bá mi ṣe.